Oró ìkúnlẹ̀ abiyamọ o, ìbànújẹ́ mà ti wọnú ilé kan lẹ́yìn ìgbà tí ìyá kan pariwo síta wípé kí wọ́n má gba òun, kí wọ́n ṣàánú òun, wọ́n mà ti lu ọmọ òun pa. Ọ̀dọ́mọkùnrin ọmọ rẹ̀ tó ní ọ̀rẹ́ kan tán méjèèjì jọ ń ṣe wọléwọ̀de. Lẹ́yìn òrẹ́yìn níṣẹ́ larákùnrin mà wá gbowó. Ẹ kúkú mọ̀ bọ́wọn ọmọ ọ̀sìn ṣe ń gbowó, àwọn tó máa ń tẹ́kẹ́. Lẹ́yìn ìgbà tárákùnrin wá gbowó, bó ṣe gbowó tán, ìlọ̀rẹ́ rẹ̀ kejì ń ló wá rí i pé owó ńlá mà lélẹ́yìí, owó rọ̀gùrọ̀gù tó lè tán òṣì àtìṣẹ́ nínú ayé èèyàn. Ìló mà wá gbèrò pọ̀, ló sì mú ọ̀rẹ́ rẹ̀ kejì tó gbowó yìí, tó sì lù pa yányán mà ní o. Lẹ́yìn ìgbà tó tún lù pa tán, ìló má lọ jù ú sódò. Nígbà tó wá jù ú sódò tán, ìló wá ṣẹnu mú ẹ o, tí ò sì jẹ́ kẹ́nì kankan mọ gbogbo iṣẹ́ ibi tó ń ṣe yìí. Ìnìyá rẹ̀ wá bẹ̀rẹ̀ sí ń bèrè lọ́wọ́ arákùnrin pé ọ̀rẹ́ rẹ̀ dà tí ń ṣe ọmọ mi, ó mà ti tọ́jọ́ 3 tí mo ti rí i. Lẹ́yìn òrẹ́yìn, nígbà tí wọ́n ṣèwádìí lọ, tó ń ṣèwádìí padà, inú wọn mà wá rí wípé ńṣe lárákùnrin máa mú ọ̀bẹ tó sì gún ọ̀rẹ́ rẹ̀ pa. Lẹ́yìn ìgbà tó gún pa tán, tó sì lọ sí etí odò, tó sì jù sínú omi kéèyàn kankan má bàa mọ gbogbo iṣẹ́ ibi tó ṣe. Ṣùgbọ́n àṣírí rẹ̀ ti tú o. Ẹ wá wojú òṣìkà, ẹ wá wojú aṣebi, ẹ wá wojú ọ̀rẹ́ tó lu ọ̀rẹ́ rẹ̀ pa nítorí owó o. Ẹ mà tún wá wo fọ́nrán ìkẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ẹ kálẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ sunkún, ẹ banújẹ́, ẹ bẹ̀mí jẹ́, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ ọmọ mi ló wá sí ọ̀dọ̀ mi ní February 28 ní oṣù kejì ló wá, àmọ́ kẹ́tọ́ dín ní oṣù kejì yẹn lọmọ yẹn ti máléjì lọ́dọ̀ ẹ̀. Mo wá ní kó mu wá kí n mọ̀ torí ọ̀rẹ́ burú, mi dẹ̀ mọ̀ pé ó burú lóòótọ́. Ó wá mọ́ ọ̀rẹ́ yẹn wá, ó invite ẹ̀ wá, mo ṣe lálejò, mo mọ̀ ọ̀dọ̀ ẹ̀, mo gba nọ́mbà ẹ̀ lọ́jọ́ lọ. Nígbà tó wá di inú oṣù kejì yẹn ní February 28 yẹn pẹ̀lú wá àjọ ṣeré wá láńjọ́ yẹn bọ́síjọ́ Friday, wọ́n jọ ṣeré wá, wọ́n tiẹ̀ ọmọ yẹn tiẹ̀ fún mi 2,000 lọ́jọ́ yẹn. Bó ṣe lọ rẹ̀ ní títí di ọ̀sán jọ wà ládùúgbò ọ̀dọ̀ wa. Bó dẹ̀ ṣe lọ nìyẹn. Àfi bó dẹ̀ ṣe pè mí ní àárọ̀ Sátidé pé òun ò rí ọmọ mi mọ́. Ah, ó rí mọ́ kẹ́ ọ̀dọ̀ rẹ lómi sùn, bó ni ọmọ ṣe rìn, jọ bá mi wà ojú ẹ̀sán mú mi pé bá mi pé o ṣé o pé nọ́mbà ẹ̀, ó ní nọ́mbà ẹ̀ ò lọ, ó ní kíní kò lọ. Mo ṣáà bẹ̀rẹ̀ sí.
Sọkùnrin lọmọ yín àbóbìnrin?
Ọkùnrin ni.
Wow.
Bí mo ṣáà ṣe bẹ̀rẹ̀ sí ní pè ní títí títí mo ṣe bẹ̀rẹ̀ sí ní wáré ni. Nígbà òdìjọ́ Sunday, àwa mú bọ́ yẹn, a lọ invite pé kí ló mọ̀, ó ní ẹ òun ò ríṣẹ́ ọ̀hún kìíní kankan, bóyá ó ti rówó kan tó fẹ́ gbàgbà nìyẹn tó jẹ́ kó kúrò nílé. Gbogbo wa tún padà sílé pé sọmọ ti róló jẹ mí ṣe bí iye ni. Nígbà kó wá di bí ọ̀hún 5 nínú oṣù kẹta, àwa lọ fọlọ́pàá gbé ní àkàdì. Orúkọ ọlọ́pàá yẹn máa jẹ́ mo tiẹ̀ ti gbàgbé orúkọ ẹ̀, Skelewu lórúkọ ọlọ́pàá yẹn. Òun ló lọ invite ọmọ yẹn wá nínú ilé. Ìgbà tó dé, ó kàn mú sí station, ó dẹ̀ ti mọ́lé. Àárọ̀ ọjọ́ kejì, ó bẹ́ẹ̀lì ní àárọ̀ kùtùkùtù, ó ní kájọ lọ máa wá pé bó bá ṣe jẹ́. Àtúlọ lábẹ̀rẹ̀ sí ní wá, lábẹ̀rẹ̀ sí ní wá, àmì yálé ológun, yálé aláfẹ̀mí gan máa ń gbàwìn ọjà ní gbogbo owó ti tán, gbogbo owó ọjà ọlọ́jà rọwọ́ mi. Mo ti bẹ̀rẹ̀ sí ní iná, la bẹ̀rẹ̀ sí ní káàkiri ilé wòlíì, ilé babaláwo, ilé gbogbo rẹ̀. Nígbà wá yá, mo tún padà lọ báskẹ̀lẹ̀ pé kó jọ pé àwọn ọmọ yìí, àwọn méjì dẹ̀ ni, ọmọ mi ló ṣe kẹta, pé kó bá mi invite ìkejì yẹn pé òun náà lè mọ̀ nípa ẹ̀. Ó lè ò lè mọ̀, ó lè ò lè gbé torí pé òun mọ bàbá ẹ̀ rí. Tó èmi àti sísítà mi àwa jọ lọ, agbéra la gbé ọmọ yẹn nínú ilé àti mọ̀mọ́ ẹ̀ tẹ̀lé wa, àjọ forílé àkàdì. Ó gbọ́rọ̀ lẹ́nu ọmọ yẹn, ó ní lóòótọ́ yóò mọ̀ nípa rẹ̀ lórí ọ̀rọ̀ kó sọ ni. Ó ló wá wẹ́ lérí ọ̀rọ̀ yẹn. Ó ní kó bá dọjọ́ kejì pé ká padà wá. Bá a ṣe wá kóra rẹ̀ wá àti yan fámìlì ìtàn àti gbogbo bá a ṣe débẹ̀ lọmọ tó jẹ́ ọmọ mi gbé tó sọ pé òun rọ́mọ mi, wọ́n ní ọmọ mi yàwèrè kíní kan ìgbà yẹn ó yàwèrè ní bá ti bá mi mú kalẹ̀. Bọ́mọ yẹn ṣe fi ìfọ́tí lé mi rẹ ni ní station.
Ó gbá yín létí?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ ọmọ yín?
Bẹ́ẹ̀, ó fi ìfọ́tí lé mi. Àlàní kò ti pọ̀ ọmọ yẹn látọjọ́ Friday tó ti mú lọ. Bó ṣe fìfọ́tí lé mi rẹ ni mo bá bẹ̀rẹ̀ sí ní asá bẹ̀rẹ̀ sí ní dìímú pé à mo mi wá kan méjì rí o fọ́ mi létí tó gbẹ̀lẹ́ bá ọlọ́pàá bá kó gbogbo rẹ̀, kélé náà ló tún kó gbogbo rẹ̀ wá wí nínú gbàgà ìrọ̀lẹ́ pátápátá wọn tó fi mí kalẹ̀. Mo tún bá kínní lọ sínú ilé, àtúbẹ̀rẹ̀ sí ní wa. Nígbò wá yá ní gbogbo àwọn community ìgbà kan sáà rí i pé wàhálà ti pọ̀ ju gbogbo ní community kò tí wọ́n try, wọ́n gbìyànjú, wọ́n á dìde sí mi.
Community wo lẹ pé?
Ìkọ́tì.
Ìkọ́tì, Níléṣà, ok.
Iléṣà. Bẹ́ẹ̀, wọ́n á dìde sí mi, wọ́n dìde gan, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ẹ bá mi kí wọn pé wọ́n ṣe wọ́n dìde gan. Mo wá mo kọjá lọ sí Òṣogbo.
Gbogbo ẹ̀yin Community Ìkótí níléṣà, ẹ ṣé o, ẹ ṣé gan ni o, adúpẹ́ o.
Mo wá kọjá lọ sí Òṣogbo. Àwọn náà ló mọ bí mo ṣe lọ Òṣogbo yẹn. Mo wá lọ Òṣogbo, wọn á fún mi lọ́lọ́pàá láti ibẹ̀. So lọ́jọ́ Monday ọ̀sẹ̀ yìí ni wá gbé bọ́ yẹn láti Àwọn Òṣogbo ló wá ṣiṣẹ́ takuntakun.
Òṣogbo.
Mo kí wọn, torí tó bá jẹ́ pé èṣe yẹn ni a lè rí ọmọ yẹn. Wọ́n á gbé wa lọ́jọ́ Sunday, lọ́jọ́ Monday yẹn, wọ́n pick ẹ̀ lọ Òṣogbo. Nígbà tó wá ní ká wá níjọ́ Tuesday, àárọ̀ Tuesday yẹn, bá ṣe dé Òṣogbo ní ìyẹn ọlọ́pàá tí kí la gbọ́ kí ní kẹ̀kẹ́ pé ká padà sí Iléṣà, pé àwọn rí ìwádìí kan tó fẹ́ ṣe ní Iléṣà. Tó àtúpà gbé ọ̀kadà tí yẹ́mi àtọkọ̀ mi gbé ká pẹ́kẹ́pẹ́kẹ́, àtúgbé ó di Iléṣà. Bí ọlọ́run ọlọ́pàá nìbọn ṣe dé Iléṣà, bọ́n ṣe pè á rè pé ká máa bọ̀ ládùúgbò bọ́ yẹn. Ìgbésí ọ̀yàn yá ká pàdé lákàdí tá a ti kọ́kọ́ mọ̀rọ̀ lọ. Ìyẹn ọlọ́pàá ni òyìnbó náà mi sọ tóró níbi mo mọ̀wé mọ́ gbogbo ìbí àbúrò mi lè kí ni ìtumọ̀ òyìnbó yóò dàbí pọ́n ti pọ̀ ọmọ yẹn. Ah, wọ́n ti pa kẹ́ gbẹ̀ni wá ní fídíò kan wà tí iléeṣẹ́ ọlọ́pàá àkáàdì wọn ṣe dára rárá, torí tó bá jẹ́ pé wọ́n ṣó fídíò yẹn fún wa lọ́jọ́ tí mo mú bọ́ yẹn lọ ni, wàhálà mi ẹ̀ bá tẹ̀ túmọ̀ tó bẹ́ẹ̀ gan. Bí a ṣe débẹ̀ náà wá ní ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní ọ̀hún 3 nínú oṣù kẹta yẹn, pé àwọn rí òkú kan nínú omi lẹ́yìn ilé bọ́ yẹn, pé àwọn rí òkú kan nínú omi níbẹ̀, pé ìyẹn community wa wá sí àkàdì, wọ́n wá report pé àwọn rí òkú o, kìnìkan kìnìkan. Wọ́n wá send èèyàn tẹ̀lé wọn lẹ́yìn kan tó ṣe òkú yẹn, wọ́n snap ẹ̀, wọ́n yà á, wọ́n ní fídíò ẹ̀ dání. Àwọn community àdúgbò yẹn náà, wọ́n ya ọmọ yẹn bó ṣe rí, bó ṣe ṣe, wọ́n wá sí sẹ́gbẹ̀ẹ́ omi, torí inú omi náà ti bá bá ṣe wá débẹ̀. Ìyẹn ọlọ́pàá Òṣogbo ló wá gbéra, ló wá ṣiṣẹ́ ńlẹ́ṣà, ló wá wú fídíò yẹn jáde síta pé ní date bẹ́ẹ̀, ní date bẹ́ẹ̀, kankan ṣẹlẹ̀. Mo wá ní èmi dẹ̀ on the 3 ní lọ report, èmi lọ lọ́ọ̀dì 5 pé mo ń wọ́ mọ́ mi pé ọ̀rẹ́ ẹ̀gbẹ́.
Ó yẹ kán sáré relate ẹ̀.
So kọ́dà fi hàn mí pé fídíò yìí o.
Most especially nígbà tó tún rí i pé ọ̀rẹ́ tẹ́ ẹ gbé wá, ẹgbẹ́ ẹ̀bẹ̀ ló ń gbé.
So ẹni yóò ṣiṣẹ́, ó kàn bail ẹ̀ lásán, kó gba bail lásán ló dẹ̀ filẹ̀. Ó tún bú mi lé, ó tún bú mi gan dáadáa pé ó ní kàtọ́ mọ́ mi, ó níbi tó lọ, ó níbi àṣà ti pa látẹ̀lẹ̀ Friday tó ti gbé kúrò lọ́dọ̀ mi, tó fi wá rí òkú yẹn ní on the 3 inú oṣù kẹta, torí 28 ní oṣù kejì yẹn parí. Òun wá ló pé mi níjọ́ Sátidé, Monday náà rí òkú nínú omi tó ti bọ́ sí òwò, tó ti gun yánkanyànkan. Fídíò yẹn la wá wá. Ọlọ́pàá yẹn ní ó jókòó, ó ní ṣebí mo dá fídíò yẹn mọ̀? Mo ní mo mọ̀. Ṣé mo dá fọ́tò ẹ̀ mọ̀? Mo ní mo mọ̀. Ọ̀nà ó yá, bó ṣe ṣó ẹ̀ fún mi la bá fò òkè gbogbo rẹ̀ káwọn abẹ́là mi rán pé ẹni àti mi wá káàkiri látijọ́ rèé, láti inú oṣù kejì mo ti mi dààmú káàkiri. Àmọ́ ọ̀rọ̀ tí wàá dé ṣe gbogbo wọn náà, àtọlọ́dẹ tó rí wọn nígbà tán pa tán fóun náà lówó tó gbàrìbá, gbogbo wọn náà ti kó.
Ọlọ́dẹ kan rí wọ́n gbà tó ń pa.
Bẹ́ẹ̀ni, ọlọ́dẹ gbogbo yẹn náà wọ́n ti kó wọn wá wà lọ́sọ̀gbọ̀. Ìyẹn ọlọ́pàá yẹn wá invite pé kó bá fẹ́ wú òkú tó bá fẹ́ ṣe mí dẹ̀ ló dání mọ́. Òun ló jẹ́ kí gbàjarè wá pé kíyàn ọmọ Nàìjíríà kó bójú wọlé kan ṣàánú fún mi. Ìrànlọ́wọ́ yẹn ni mo fẹ́, àti ní gbogbo Nàìjíríà àti lókè òkun, kan dìde ìrànlọ́wọ́ kí yàrá mọ̀ jẹ́ mi gbé, torí pé mẹ́bàá ti ní owó àbí kan bá ti tí mẹ́bàá ti ní èèyàn wá bail ọmọ yẹn. Mi ò dẹ̀ fẹ́ jẹ́ kó lọ free.
Àbó ti lọ free ni?
Torí òun ló wá mú ọmọ mi nínú ilé.
Ó ti jẹ́wọ́.
Ó ti jẹ́wọ́, ó ti jẹ́wọ́. Òun náà ló mú ọ lọ bí omi yẹn. Òun ló mú ọ lọ síbi omi. Omi yẹn wá dàbí bí ilé kẹta.
Sílé rẹ̀.
Sílé rẹ̀.
Kí ló sọ pé ọmọ yìí ṣe tó fi pa?
Mímọ ariwo pé ó jẹ́wọ́, ó jẹ́wọ́ náà lómi pa. Omi ṣe ó jẹ́wọ́, ó jẹ́wọ́. Fóònù ẹ̀bẹ̀ wọn ò release fóònù ẹ̀. Ẹ jọ̀ọ́, torí ìtọ́ náà, ẹ bá mi bọ ọmọ Nàìjíríà. Ìmọ̀ jẹ́ kí ìwé ìwòrán orí mi bí mo ṣe rí, mo ti dàdàkudà. Mí ní yan, mí ní bàbá mọ́, mí ní ìyá mọ́. Èmi mo máa ń gba ọjà káàkiri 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 ni pé kíyàn mọ́ lè jẹun. Mo dẹ̀ ó lọ school níwọ̀nba. Ibi iṣẹ́ tẹ́lọ̀ ni mo fi síkẹ́ bá ṣe ìyànmọ́ra kọ́lọ̀ jẹ́ gbọ́rọ̀ sí alẹ́ nu kómi tọmọ rẹ̀. Èmi rẹ̀ o, ayé mi rẹ̀ o. Ìjà rẹ̀ bá mi bẹ̀yàn ọmọ Nàìjíríà kó dìde ìrànlọ́wọ́ fún mi. Mi ò fẹ́ jẹ́ kó ọmọ yẹn lọ free o, mi ò fẹ́ jẹ́ kó gba bail rárá. Òun mo ké wá fún nìyẹn.
Ok, kí ni ẹ ní láti ṣe báyìí?
Mo fẹ́ jẹ́ kán dìde ìrànlọ́wọ́ ni. Mẹ́fẹ̀ẹ́ jẹ́ kó ọmọ yẹn bọ́n bẹ́ẹ̀. Mo ní ìdí ìrànlọ́wọ́, ìrànlọ́wọ́ kí gbogbo abiyamọ kan dìde ìrànlọ́wọ́ fún mi. Ìrànlọ́wọ́ ni mo fẹ́. Mi ò fẹ́ jẹ́ kán ìgbèjà mi, kan gbèjà mi, kan dìde, kan gbèjà mi. Mélòó olùgbèjà mọ́? Ìyẹn ọmọ Nàìjíríà kan wà tó jẹ́ pé wọ́n máa ń gbèjà èèyàn. Wọ́n máa ń fẹ́ kí ẹni kí ìyá bá mi jẹ̀bi tèmi, ẹ̀yìn fẹ́ jẹ́ kí ìyà jẹ́ gbé kan jọ.
Àbí tẹ́ ẹ wà yìí, àwọn lè jẹ yín gbé.
Iṣẹ́ dádì mi.
Tẹ́ ẹ ti débi.
Iṣẹ́ o, iṣẹ́ o náà yẹn.
Ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá zone 2 àbí zone 11?
So 11.
Zone 11. Ẹ̀yin ọlọ́pàá zone 11 lọ́sọ̀gbọ̀ yìí, wọ́n ti ń ròyìn yín. Ẹ ọlá, kí lórúkọ ọ̀gá wa ń bẹ̀?
Madam Daddy sì sanra yẹn.
Ẹ̀yin ọlọ́pàá aṣọ 11 lọ́sọ̀gbọ̀ yìí, wọ́n ti ń ròyìn yín, a sì bá yín bẹ́ẹ̀. Ah, ẹ ní fẹ́wọ̀n yọrí iṣẹ́ o.
Jésù.
Ẹ̀yin náà ò ní fojú sunkún ọmọ o. Gbogbo ọlọ́pàá tí ń bẹ́ zone 11 pátápátá lọ́sọ̀gbọ̀, ah, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣeun o. Ẹ ní fẹ́ kú yọrí iṣẹ́ yẹn, ẹ ní fẹ́ wọ́n yọrí rẹ̀, ẹ ní fojú sunkún ọmọ, ayé tí yín náà ò ní bàjẹ́. Ah, ẹ ṣé, mo dúpẹ́ ọtán. Ọlọ́pàá lẹ́sà ń ṣe kúwé kúwẹ́ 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 kúwẹ́.
Kò tẹ̀ ṣe nǹkan kan.
Ọlọ́pàá ṣẹ̀ wá wá láti zone 11. Tí ọba wá sí zone 11 nísìn, ọmọ yẹn ìbámọ̀ rìn, ìbámọ̀ yẹn ìyá ìbájẹ́ yí gbé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní tẹ́ bá fẹ́ wú ọmọ pé ẹni di.
Wọ́n ní wọ́n fẹ́ ṣe test.
Ẹ
Wọ́n ṣe wọ́n ṣe méde lágbára kankan. Mo ṣe kàn dìde ìrànlọ́wọ́ fún mi. Daddy mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ ni mo fẹ́. Mo fẹ́ jẹ́ kọ́mọ yẹn lọ free o.
Yeah. Wọ́n ní wọ́n iléeṣẹ́ ọlọ́pàá, ọlọ́pàá ò ní kọ́wọ́ bá pò kó fowó ara rẹ̀ lọ sí postmortem àbí kó lọ fowó ara rẹ̀ sí autopsy òkú. Tá a bá dẹ̀ fẹ́ ṣẹjọ́, tá a fẹ́ kọ́mọ tó pa ọmọ ìyá yìí ó lọ lásán, kọ́ jẹ lọ, ọ̀ràn yẹn ní ká ṣe autopsy o. Wọ́n dẹ̀ ti nílò owó fún autopsy. Ènìyàn ẹ̀ wọ́n á kọ́kọ́ owó jọ autopsy lọ o. Owó ni wọ́n kọ́kọ́ fi wú. Wọ́n ti wù?
Wọn tí wù.
Wọ́n ti wú.
Rárá. Fídíò tá a rí tán snap ẹ̀ nígbà tán fẹ́ sí, torí àwọn community àdúgbò yẹn ló rókù yẹn tán fẹ́.
Fídíò yẹn lẹ ti rí ọmọ yẹn.
Fídíò yẹn la.
Wọ́n á kọ́kọ́ wú òkú ọmọ yẹn.
Òun ni.
Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá lọ sí autopsy. Ẹ dákun, ìyá ẹ̀ nídìí owó fún yẹn àbí síbi torí àwọn tẹ́ ẹ fi wá nìyẹn?
Bẹ́ẹ̀.
Tá a dẹ̀ sí matter yẹn tọ́ ẹ.
Ó dìde
Ẹ̀yin abiyamọ ayé, ẹ bá ràn ìyá ẹ̀ lọ́wọ́.
Ràn mí lọ́wọ́.
Ẹ dákun torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́.
Ẹ bá ràn ìyá ẹ̀ lọ́wọ́ ẹ láti ọlá wàá take up matter yẹn o. Ẹ jọ lọ sóṣogbo. Tó o bá débẹ̀, wàá kọ́kọ́ lọ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn ná. So gbogbo tó bá wá jẹ mówó bẹ́ẹ̀ yẹn, ọ wàá máa gbọ́ ìyá yìí, ó máa follow matter, àwọn á sì jọ máa yanjú ẹ̀ lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ní tó bá jẹ mówó títí tí ọmọ òun tí ó fi gba ìdájọ́ kú, irú ètí àwọn tó bá pààyàn báwọn tí wọ́n máa gbà tó ló fi gbàdájọ́ kú. Ẹ mo kí ọ̀gá wa DSP Adé Ògúnyẹmí tí wọ́n jẹ́ PPRO ní Zone 11. DSP Adé Ògúnyẹmí, PPRO Zone 11, ẹ bá ń kí ọ̀gá pátápátá AIG àti gbogbo àwọn ọ̀gá wa tó wà bẹ́ẹ̀ pátápátá pé ẹ ṣé, mo dúpẹ́ o, àtàwọn team tó lọ sí Iléṣà láti lọ ṣe investigation ikú, kí lórúkọ ọmọ náà?
Pẹ̀lú mi.
Ikú Pẹ̀lú Mi.
Alóńgẹ́.
Pẹ̀lú Mi Alóńgẹ́.
Bẹ́ẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run ó dúró tì yín, Ọlọ́run ò ní fi yín sílẹ̀ o. Ẹ yé yẹn wa, ẹ jẹ́ ká ràn ìyá Pẹ̀lú Mi Alóńgẹ́ lọ́wọ́ láti rídìí òdodo.
Ẹ jọ̀ọ́.
Ẹ rí i pé gbogbo àwọn case náà yìí lẹ́ máa ń ràn wá lọ́wọ́ tó bá ti jẹ mówó báyìí. Ẹ dákun torí Ọlọ́run, ẹ kò lówó lọ́wọ́. Ẹ tí ò sì lówó yóò jìyà gbé. Kì í ṣẹjọ́ ọlọ́pàá, kì í ṣẹ̀bi ọlọ́pàá. Ọlọ́pàá kọ́ ni ó ṣe autopsy, ọlọ́pàá kọ́ ni ó wú òkú. Wọ́n ó investigate ẹ̀ ní. Àwọn tí yóò wú ó gbowó, àwọn tí yóò sọ autopsy ó gbowó. Àwọn evidences tọlọ́pàá dẹ̀ nídìí nìyẹn láti present ní court. Autopsy náà ni láti present ní court. Wọ́n ní autopsy is free. Bóyá lọ́dọ̀ yín bẹ̀ yẹn tẹ́ wàá bá wa ṣe free, kò síbi tí autopsy ti free o lọ́dọ̀ wa ń bì, bóyá abroad ni. This is Nigeria, sir. Autopsy is not free here. You have to pay, and if you have a place we can take him to for free autopsy, let us know. So àti ṣe dáadáa ní ọ̀dọ̀ wa ń bí o. Tẹ́ bá fẹ́ mọ̀ nípa autopsy, tẹ́ bá fẹ́ mọ̀ nípa DNA, tẹ́ bá fẹ́ mọ̀ nípa tracking, àbí ẹ̀wádọ̀ wa, tẹ́ bá fẹ́ mọ̀ gbogbo àwọn ẹ̀dá nígbà mọ̀ pé nítorí ẹ̀ bá máa ṣe lójoojúmọ́ yóò dàjẹ́ ń díẹ̀ ni. So autopsy is not free here in Nigeria. So láti ràn wá lọ́wọ́ lórí case yìí, a tún fún yín l'update tá a bá padà dé. Gbogbo ẹ̀ láàmú fi hàn yín lágbára Ọlọ́run. Gbogbo àwọn nǹkan kọ̀ọ̀kan báyìí tá a bá ń gbójú kò pé kọ̀ọ̀kan wá kọ̀ọ̀kan wá, Ọlọ́run mọ̀jà burú ọkàn wá. Ìyá ọmọ yìí náà kọ̀ọ̀kan lánàá kó tó kàn lónìí, kò ní kàn yín. Ẹ dákun, Ọlọ́run mọ̀jà ó kì mí náà o. Ọmọ wa ò ní jẹ́ owó di o. Ẹgbẹ́ ẹnu sí mic, ẹ sọ̀rọ̀ sókè. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Yes sir. Orúkọ yín sà?
Ayọ̀dèjì Sẹ́rí.
Láti?
Láti Ẹgbẹ́dà Túbà.
Ẹgbẹ́ra Túbà. Ah, ó ti díẹ̀ o. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ọkùnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí, kí lórúkọ rẹ̀? Kí ló wá sí níbí?
Àwọn ni wọ́n tẹ̀lé ọmọ wọn wá.
Ẹ tẹ̀lé ọmọ wọn wá.
Pẹ̀lú nípa ẹ̀sùn tó fi kàn mí.
Sẹ́yìn náà fẹ̀sùn kàn ní.
Bẹ́ẹ̀ sà.
Ẹ súnmọ́ mic, sir. Orúkọ yín, sir?
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́, sir.
Orúkọ mi ni Kẹ́hìndé Sàlàkọ́.
Kí ni ó ṣẹlẹ̀?
Arákùnrin lọ lórí pọ̀ ọmọ mi.
Arákùnrin tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, tó kọ́kọ́ sọ̀rọ̀, tó jókòó tì yẹn?
Ẹ.
Ó fi tipá bọ́mọ yín lò?
Ó fi Tipa bọ́mọ mi sọ̀rọ̀ bọ́mọ mi nínú ilé mi ló ti lọ bá sùn.
Ó wọnú ilé yín?
Ó wọnú ilé mi lọ ni.
Ó sì bá a sùn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ̀sùn kàn yín pé ẹ bá ọmọdébìnrin ọmọ ọdún 15 ní àjọṣepọ̀ ní ọ̀nà tí ò tẹ́ lọ́rùn, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ ràn mí lọ́wọ́ kí n lè ràn yín lọ́wọ́. Ṣé lóòótọ́ ni? Ẹ súnmọ́ kínní.
Kò kí ń ṣe òótọ́ pẹ̀lú àlàyé.
Ok.
Àlàyé tó sì jẹ́ wọn ni pé lóòótọ́ lóòótọ́ ni mo lọ bá pé mo toast ẹ̀ fún mi, kó sì náà mo fẹ́ fi rọ́ṣẹ̀. Ó dẹ̀ fún mi ní contact, ó fún mi ní nọ́mbà ẹ̀. Nọ́mbà ẹ̀ wà lórí fóònù mi bẹ́ẹ̀. Báwo dẹ̀ fún mi nọ́mbà ẹ̀, àjọ ń sọ̀rọ̀ lórí fóònù. Fún ẹ̀gbọ́n ló sọ fún mi pé àti máa fẹ́ ròhùn pé òun máa lọ sọ́dọ̀ grandma òun yẹn, òun máa àwọn tó dúró òun pé òun lè wá bá òun lójú ọ̀nà láti bá òun sọ̀rọ̀. Sọ pé kò sí ìgbà tí mo fẹ́ wá bá yẹn fún ní ojú ọ̀nà àríwá environment kan náà ni àjọ tó ìmọ̀lẹ̀ wá tó sì ẹ̀. Ó ní ìdí kan sí kan tí mo fi wá bá yẹn, torí mo ti béèrè wọn ní SS3 ní ó wà. Mo dẹ̀ sọ, mo dẹ̀ béèrè lọ́wọ́ tí wọ́n sọ pé òun ti lọ, òun ti lé lọ́mọ 19 years, close 20 years ní òun, torí ìyàwó mi tí mo fẹ́, ó ti ń tó wáyà bóyá bí 6 years báyìí tí mo ti marry pẹ̀lú ẹ̀, tí ó dẹ̀ ti bí ọmọ. So kò síbi tí a ti ní owó dé. So wọ́n á rò pé tí bá ń gbé nípa bóyá àti bóyá torí ilé tí mo kọ́ àti àwọn investment mi, ọláyàwó mi àti ọlọ́ọ̀lọ́run. So wọ́n á rò pé tí bá ní kí n lọ gbé àgbálẹ̀ ọmọ rí gbá, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n kọ̀yìn ara wa síra wa. So wọ́n pa ọmọ tí ó ti ju àbí 20 àbí 19 years yìí, wọ́n máa fi jáde still mọ́ àwọn mo sì lè wéètì dè gbogbo ọ̀rọ̀ wa, ó máa ti yíra pé bóyá mo fẹ́ bá a sùn àbí nǹkan mo fẹ́ fẹ́ ni ẹ̀sà. So ìgbà tí ọ̀rọ̀ yẹn wá lọ bẹ́ẹ̀, mo ṣe gba nọ́mbà ẹ̀, àjọ pé ra wa, ó má dàbí wọn ló jẹ́ kí n mú fóònù mi lọ́wọ́.
Ẹ so nọ́mbà tí bá ti wà, á dẹ̀ wo communication tẹjọ́ ní before now.
Nọ́mbà wà lórí Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sà. So torí mo ní block industry ní àdúgbò mi yẹn gangan, torí bricklayer ní iṣẹ́ ni mo kọ́. So mo ní block industry tí adédèǹbù ìgbà jẹ níbi ilé ọ̀dọ̀ daddy ẹ̀ lélẹ̀ náà, gbọ́ mi sà?
Ń gbọ́ yín.
Ilé ọ̀dọ̀ daddy ẹ̀ lélẹ̀ yìí, ilé kan wà lẹ́yìn ilé yẹn tí wọ́n ra block lọ́wọ́ mi. So àwọn ènìyàn wá sí ní ibi ibẹ̀, wọn á pé àwọn tó ní ilé yẹn, wọ́n á gbé lọ́mọ bá wọn mójútó bricklayer yẹn pé nítorí cement gangan sá. Lórí kan mo ṣàkọjá lọ síbẹ̀ níjọ́ yẹn, jẹ́ kó lọ bẹ̀ bí ẹ̀ẹ̀mejì. Ó wà níwájú ta ọ̀dọ̀ wọn. Nǹkan pé Islamia wà jẹ́ ká sọ̀rọ̀ pé báwo ṣe ni, báwo ṣe wò lọ ibiṣẹ́ ni. Ó dẹ̀ lóhun ṣe lẹ́sìn lọ́wọ́ ní òkè. Ilé tí ó wá wà ní abí ẹ̀gbẹ́ ilé kẹta sọ́dọ̀ wọn, ilé tí mò ń ṣe yẹn ló wà lókè, ilé ọ̀dọ̀ wọn yẹn ló wà ní ẹ̀gbẹ́. Àjọ lọ síbẹ̀ lóòótọ́. Gbọ́dọ̀ àjọ lọ síbẹ̀, ẹ̀fà bí àjọ ṣeré bóyá bẹ̀ kò tí ì sí bẹ́ẹ̀, sex yẹn fẹ́ wá, ó fẹ́ wáyé níbi pé bóyá àtijọ́ àjọ ìmára àjọ ṣe ara wa sá. So wá sọ pé àwọn máa ń ṣe period lọ́wọ́. Mo fi ọjọ́ tó jùlọ mo fi búra, mo lè dé kó lórí ẹ̀ níjọ́ yẹn. So ìjọ náà lọ.
Nínú ilé àkọ́kù ni?
Ah, èmi náà ni mo ní iṣẹ́ yẹn tí mo ń kọ́ lọ. Bẹ́ẹ̀ kí n ṣe láwọ̀ kó building tó ẹgbẹ́ lọ́dọ̀ wọn náà ni ó wà, torí àwọn tí ọ̀dọ́ tí wọ́n mo mú kó lọ́dọ̀ wọn ní kó wá bá mi ní ibi ibẹ̀. Ó dẹ̀ wá jẹ́ mi ibi ibẹ̀, kò sì by force àá pé gbogbo wa mo wọ́ lọ sí ibi ibẹ̀. Ó dẹ̀ sì wá bá mi bẹ̀, àjọ ṣeré, àjọ kiss, àjọ bẹ̀rẹ̀. Sex yẹn fẹ́ wáyé ń bẹ̀ wọ́n gbà òun ṣe period lọ́wọ́. Mo fi mùsùlùmí, mo fi Ọlọ́run bá tó dá mi, mo fi ṣẹlẹ́rìí, mo dẹ̀ dé kó lórí ẹ̀. Mo wá kà pé ìjọ náà lọ, mo rí lẹ́ẹ̀mejì níjọ́ náà gangan tó dẹ̀ kí mi tó ṣe tó tún bá dájú ẹ̀gbọ́n dáná jọ yẹn, tó wọn àti dájú ẹnìkan náà jọ ń gbé inú ilé, kò sí mọ́mọ́ ẹ̀ lọ́dọ̀ wọn. So bá yàtọ̀ pé ìjọ kejì, ìjọ yẹn lọ, ìjọ kejì náà ó lọ, mo rí wípé mo rí láwùjọ kejì gan tó ń pọn omi nídìí kànga sílẹ̀ àwọn báwo nílẹ̀ yẹn káàárọ̀ nǹkan kan o. Ìjọ kẹta náà lọ, ó wá lọ bóyá bí ìjọ kẹrin síjọ́ náà gangan ni wọ́n á pè mí ní láàárọ̀ mi ti pé mo rape nǹkan gbọ̀nà rape báwo nǹkan kan sá. Àṣàjọsọ làjọsọ bọ̀, wọ́n ní ẹyàn tí mo mọ̀ pé ọmọ tí ó fẹ̀sùn kàn mí pé ọ̀nà 15 years, 15 years kẹ̀. Àwọn àbúrò tó wà lẹ́yìn ẹ̀ gan, èèyàn ló sọ pé bóyá ọmọ 15 àbí ọmọ 12 years ní àwọn àbúrò rẹ̀. So Èmi ṣe ẹ̀kọ́ lagíyàn pé à ibi tó bá ntí nsì tẹ́ ń pa ọ̀rọ̀ mọ́ mi yìí tó bá padà di nǹkan pé àbí nǹkan sa rà ní kí n má sọ̀rọ̀ pé mo ti fọ́ sí ọ̀rọ̀ wọn. Mi ò mọ èjì ẹ̀ ìdí ìgbé wa mo fẹ́ toast ẹ̀ pípé láti no so bí wọ́n fà lẹ́yìn láti yẹn ni pé wọ́n sì gbé mi lọ sí láwọn meeting àjọyọ̀ sọ wọ́n ní kí n bẹ̀bẹ̀. Mo bẹ̀ wọ́n gan pé wọ́n bínú pé bóyá nípa pé bóyá wọn ní ọ̀nà èjì àwọn náà dẹ̀ ní ọmọ wọn, àwọn náà mọ èjì ẹ̀ tó sọ fún mi lèmi fẹ́ fi wá bá pé bóyá tí èèyàn bá ṣe tí n bá train ẹ̀ bí nǹkan pé bóyá kó tó jáde school, màá accept pé láti fẹ́ pé bóyá mo fẹ́ bá lò pọ̀ lásán àbí nǹkan. Ṣùgbọ́n nǹkan tí mo rí ládùúgbò yẹn ni pé ẹ̀tanú wà ní àdúgbò wa yẹn díẹ̀, torí yàrá méjì ni mo kọ́ sí ọ̀dọ̀ mi tẹ́lẹ̀, yàrá méjì bẹ́ẹ̀. Ìgbà tí mo wá kọ́ yàrá méjì yẹn, mo bá àwọn tó kọ́ yàrá méjì tó pọ̀ gan ládùúgbò yẹn tó yẹ pé bí kílà bí èmi náà ni wọ́n ń ṣe. So gbọ́n wáyé ni pé ìgbà tí mo kọ́ fẹ́ bẹ̀rẹ̀ block mi yẹn, mo kọ́ bẹ̀rẹ̀ ọlọ́wọ́, mo rí pé ọlọ́wọ́ yìí pé kò gbá dáadáa, àwọn èèyàn wọn ò kó jẹ. Mo tẹ̀ mọ́ èkó tó wà já, mo ti kọ́ṣẹ́, mo lọ sí Èkó padà, mo wá owó engine lórí mo gbé ọ̀rọ̀ kíkú kú yẹn ni mo wá owó engine yẹn.
Báwo rí mo ti máa ń tó fa ìlara tó sọ pé nǹkan padà yí padà láti ilé Oní yàrá méjì, ó kọ́lé gidi sádùúgbò yẹn kan náà.
Bẹ́ẹ̀ ló sì jí padà sí dáadáa. Bẹ́ẹ̀ sà. Bẹ́ẹ̀ sà, ibẹ̀ náà mo ti ní gbogbo àwọn ìfẹ̀sẹ̀ntì tí mo ń sọ yìí.
Ibẹ̀ náà ló ti ní. So mo ibi ìlara tó sọ nìyẹn. Now, ọ̀rẹ́ wa,
Yes sà.
Wọ́n sẹ̀ mí o.
Yes sà.
Wọ́n sẹ̀ mí. Ọlọ́run gbọ́, ẹ̀mí mi ò bọ́ fa wàhálà kankan. Bó o ṣe jókòó kó o tiẹ̀ tó sọ̀rọ̀ rárá. Ìgbà tó tún wá sọ sítórì bí òyàwó rẹ̀ ò ṣe tí ì bímọ tó o fi fẹ́ níyàwó, tó o fi fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀, tó o dẹ̀ sọ wípé o ò mọ̀ pé ọmọ kékeré ni, pé ẹ̀dẹ̀jọ́ ń fẹ́ra yín, tó dẹ̀ tún jẹ́ kó yé mi pé nọ́mbà rẹ̀ wà lórí fóònù rẹ̀, gbogbo tó sọ ohun pátápátá náà tó láti jẹ́ pé kéèyàn ó tiẹ̀ wò pé ah, ọ̀rọ̀ yìí ká fi egbò ségbò lé, ká bẹ̀ wọ́n kó dẹ̀ tán bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹlòmíì ò mọ̀dí tí wọ́n fi máa wá ságídìgbò nínú irú ọ̀rọ̀ báyìí. Etí mọ́ mú wọn wá ni pé wọ́n ti ṣe tán láti bá yín fà á. Wọ́n wá wá bí wọ́n ṣe wá léṣe rédíò tó fi jẹ́ pé àwa ó establish case yẹn bíi pé òótọ́ ni. Wọ́n wàá dá wa àtọlọ́pàá dára wa pé àwọn ọmọ wo case tágídìgbò gbé lọ tọlọ́pàá, bí wọ́n ó ṣe dàrú, bí wọ́n ó ṣe dànù tí ò ní délé ẹjọ́. Nígbà tí ọmọ pé mi sì tẹ̀wọ̀n dé ni, nígbà tí mo wà lẹ́wọ̀n, mo pàdé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n parọ́ mọ́, mo pàdé ọ̀pọ̀lọpọ̀ tó ṣe é. Tó bá ti jẹ́ ọ̀rọ̀ rape ni, capital offence ni, criminal offence ni. Ibi tí wọ́n sì ti lọ establish case, magistrate ni. From magistrate, ní tí wọ́n kọ́kọ́ sọ ni pé kéèyàn tiẹ̀ kọ́kọ́ máa laago dínà, wọ́n mọ̀ sí ìwádìí, wọ́n wá padà lọ sí DPP. Tí ẹ bá mọ̀ yẹn dáadáa, tí lọ́ọ̀yà yín fẹsẹ̀ pò yìí bẹ̀, torí fáìlì tí ń bẹ́ DPP bó ṣe ga tó nì, ẹlòmíì wà lágodi tí ò tí ì gba report sọ́jẹ̀bi àbọ̀járe tí wọ́n mọ̀ ṣẹ́jọ́ dàbí wọ́n ṣẹ́jọ́ lọ fún odidi ọdún kan tí case ẹ̀ sí wà DPP tán ti ṣe kan. Iṣẹ́ pọ̀ lọ́dọ̀ wọn tí wọ́n ń ṣe. Mo sọ journey fún yín láti wo ibi tó ṣeé ṣe kẹ́ ẹ bára yín tẹ́ ẹ bá rò pé fẹ́ outsmart mi. Gbogbo òwe tí ó wà lọ́wọ́ mi sọ wípé penetration ti wà. Ẹ̀yin lọmọ ẹ̀ dẹ̀ tọ́ka sí ọmọ tẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́, tẹ́ ẹ ti jọ ń sọ̀rọ̀, ẹ ti náwó fún díẹ̀díẹ̀ o, àbẹ́ ẹ ti náwó fún rí?
Mi tí náwó fún tí ìdá lọ bí olówó.
Ẹ ò tí náwó fún, ṣùgbọ́n o ti lè mú bọ́kọ̀rọ̀, o ti fẹ́ mọ̀ sàwọn kẹ̀kẹ́ láì náwó fún rí. Ó yẹ wọn gbé ọ wáyé lóòótọ́, ojú ẹ̀ kàńtà kàńtà, wọ́n mọ̀ pé owó lobìnrin mọ̀. Ó yẹ kó o ti máa náwó fún jọ́ tó o ti ń bá sọ̀rọ̀, tó bá pọ̀ ọ̀fẹ́ lóòótọ́, tí ìbá ti pọ̀ kàn fẹ́ ráìdẹ̀ fẹ́ mú mọ́lẹ̀. Ẹ tó bá jẹ́ pé o fẹ́ òun fẹ́ lóòótọ́, o bá sọ̀rọ̀ lóòótọ́ pọ̀ ọ̀fẹ́ ni, ó ti náwó fún.
Tí pẹ̀ síra wọn sá.
Number one ni. Number two, àti ìnáwó fún gan ọ̀ràn tún ni ìfọ̀ tó bá ti gba nǹkan lọ́wọ́ rẹ ní ìsìn, wọ́n ní bó ti gba nǹkan, o tún ti kó bára rẹ, ò tí ì náwó fún ó dèjì. Now, ọmọ tí o fẹ́ bá ní àjọṣepọ̀ tó lòun ṣe menstruation lọ́wọ́, tó dẹ̀ filẹ̀ tó lọ, tó dẹ̀ sí nǹkan kan láti gbà yẹn, kí ló rò pé ó lè prompt ọmọ yẹn láti parọ́ fún ẹ, láti parọ́ fún bàbá àbíyá rẹ̀ pé òun fipá bọ̀ ń lò? Kí ló lè padà push ẹ̀ débẹ̀ tó fi wá parọ́ pé ó fipá bá mi lò ní? Tó èmi àmọ́ ní wàláì sórí tó sọ ìní kí ọ̀rọ̀ bọ́ lẹ́nu sí ní yọ̀rọ̀ kúrò lẹ́nu rẹ̀. Nítorí fẹ́ sọ lọ sọ̀hún, ìwọ̀n tó wù ọ̀kọ́ sọ fíìmù lọ sọ̀hún.
Màá wá ní òdìdé káwọn náà dìde. Ìgbà àwọn tí ó yẹ result wò, tí wọ́n sì béèrè, tí wọ́n sì follow up bó ṣe dúró tó sojú kàntà kàntà bí mo ṣe dẹ́wọ̀n ọláńkọ́ ọláńkọ́ wọ́n béèrè. Ó popular jù mí lọ ń bẹ̀ láì lọ bẹ̀ rí. Àwọn ará ti lọ bẹ̀ lẹ́ẹ̀mejì, ó tún popular jù wá lọ ń bọ̀ ẹ̀kún ẹ̀tọ́ náà lọ bẹ̀ pọ̀. Etí rẹ̀ ó sì ràn wọ́n wọ́n ní tó bá ti gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí. Àwọn kan ti ń tẹ̀ sórí fóònù tí wọ́n ń pè ọlá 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 ọlá. Mo bẹ̀ ọ́ torí Ọlọ́run, wàláì kò wù mí kọ́ lọ bẹ̀, wàláì wù mí kọ́ jẹ́wọ́ fún mi, ṣùgbọ́n tó o bá jẹ́wọ́ fún mi, ìní tí mo fẹ́ ṣe. Ó yá.
Alájì, mi ò fi tipátipá bá a lò pọ̀.
Ṣùgbọ́n
Nǹkan tí ṣùgbọ́n n tó wáyé láàrin mi àti ẹ̀ kí n ṣe pé mo ti fi káwọ́ pé mo ti fẹ́ ní fọ́ọ̀mù lórí ẹ̀ ṣé àwọn sà ní pé yá èèyàn ti ẹ má bínú, èèyàn ti ti nǹkan ọmọkùnrin bọ̀ lábẹ́ lóòótọ́. Mo sọ pé òun ṣe period lọ́wọ́, mo dìde, òun ló dúró yẹ bí léèrè pé ṣé ó ṣe period jọ àbí kò ṣe ń jọ ẹ̀, mo dìde kó lórí ẹ̀.
You penetrated, did you? Ọmọ ló sọ fún yín pé ó rape òun?
Ọmọ ló sọ fún mi.
Ọmọ náà sì wà ń bí?
Ọ wà mí.
Ẹjọ́ ọmọ yẹn wọlé, tó ọmọ yẹn bá ti sọ̀rọ̀, tó bá ti argument bá ti wà kí. Ọmọ ọdún mélòó lọmọ yín lóòótọ́? Ah, abẹ́fẹ́ 15 years fìyà jẹ ni. Ọmọ ọdún 15 lóòótọ́. Má dárúkọ rẹ o. Kí ló fàjà láàrin ìwọ àtọkọ àfẹ́sọ́nà rẹ tó fi lórí ìpẹ́?
Aládùúgbò náà jẹ́ sí mi, daddy náà jẹ́ sí mi.
Kí ló tó wá tẹ̀lé wọn wọ ibi tẹ́ ẹjọ́ wọ lọ?
Inú ilé wa gangan náà ti wá bá mi, torí pé inú ilé mo wà tí mo ti wà nǹkan.
Ok, wọ́n wá wọnú ilé wa bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni sà.
Gbà tó wá wọnú ilé wa bẹ́ẹ̀, kí ló ṣe?
Tí mo ẹ̀yìn mi kọ sí ibi ilẹ̀kùn, má ṣe kì mí ní ọrùn mọ́lẹ̀, mi ì lè pariwo torí pé àwọn ibi tó ti sọ pé àwọn ti ń ṣiṣẹ́ wọn, àwọn èèyàn sì wà ń bẹ̀ bọ̀. Bí mo ṣe ń pariwo, wọn lè gbọ́ níta tán fi rape mi. Wọ́n sàbọ̀tà bọ̀ ní ìgbẹ́tara mi. Nígbà tá atẹ́gùn sáfẹ́ sí mi díẹ̀, mo sàbọ̀tà mi ò mọ̀ ń pe nọ́mbà àwọn mẹ́rin àti daddy mi, nọ́mbà àwọn ò lọ. Nígbà tó sáà di ọjọ́ Friday, mo lọ lẹ́sí tí mo ṣe sí Friday ni mo lọ sí ọ̀dọ̀ ọ̀gá, mo lọ rìpọ̀ àwọn èèyàn ń bẹ lọ́dọ̀ wọn. Mo sàkọ lẹ́tà lẹ̀ fún àwọn. Nígbà tán sáka, mo débẹ̀ níjọ́ Saturday.
Ọ̀dọ̀ ta ni ẹ?
Ọ̀dọ̀ ọ̀gá tèmi. Mo débẹ̀ níjọ́ Saturday, wọ́n wà pé àwọn ọmọ báwọn ṣe ṣe. Wọ́n pe nọ́mbà daddy mi, nọ́mbà daddy mi náà lọ. Wọ́n á pe nọ́mbà grandma, nọ́mbà grandma tẹ̀ wá lọ. Àwọn wá dé, wọ́n sà lọ sí general meeting, wọ́n sà ṣàlàyé ń bẹ̀ mí náà rojọ́, wọ́n sọ pé káwọn náà rojọ́. Wọ́n sà dì náà ìjọ náà. Wọ́n sà sọ pé kí àwọn ìyànjú rẹ̀. Wọ́n pe àwọn dókítà kan check mi, àwọn sọ, wọ́n sọ wípé ẹ̀ lóòótọ́ ni wọ́n bá mi ní nǹkan papọ̀ ìjọ náà. Àwọn sáà dì náà pé rárá, àwọn ò ṣe é. Àwọn dókítà tí wọ́n sábà mi rí tí wọ́n check mi wò, wọ́n tún rán báwọn yín náà lẹ́yìn wípé wọ́n mọ ẹjọ́ rọ́ àbí wọ́n gba thank you tiwọn. Gbogbo àwọn tó sàdà sọ̀rọ̀, gbogbo wọn náà ló ń bá padà pé wọ́n gba thank you tiwọn. Nọ́ọ̀sì sàsọ pé kí wọ́n wà báwọn ní ẹ̀yìn ibi hospital yẹn, wọn wípé tí n bá fẹ́ wá gba treatment ní tó ṣẹ́kù, ilé àwọn ni kí n mọ̀ bọ̀, kí n sì mọ̀ gba títí kí n gba inú agboolé. Nígbà pé mo ti gbọ́, nígbà tó sáà di ọjọ́ Sunday ni àwa bíbá wọn ní kò sí iṣẹ́ ńjọ́ Sunday yẹn, pé ká mọ̀ lọlé. Tá a ṣàṣe délé padà, mo sá lọ bá nọ́ọ̀sì ní ọ̀nà ilé, mo pàdé wọn lọ́nà padà. Wọ́n ní ká wọ inú hospital yẹn, wọ́n ṣàtìlẹ̀kùn. Àti tí daddy mi ṣe wà ní inú àdúgbò, wọ́n ti ń fi ọ̀kadà cross wọn mọ́lẹ̀. Àwọn ṣáà ti wá sáré wá pè mí pé kí n jẹ́ ká mọ̀ lọ, pé wọ́n sàn fi ọ̀kadà cross àwọn mọ́lẹ̀ tán láti rí àwọn ni o, nípa àwọn ọmọ nǹkan tó fẹ́ ṣe o. Mo ṣàgbà injection kan jọ náà. A ṣàṣe ń lọ pàṣẹ pàdé mọ́mì wọn àti bọ̀dá kan báyìí ti ẹ̀rọ ojú wọn àtàwọn náà. Wọ́n ṣàfẹ́ èmi ṣàgbà kọ́kọ́rọ́ pé kémi tètè mọ́ lọlé kí n lọ mú aṣọ. Wọ́n ṣàgídí, wọ́n fẹ́ gidi daddy mi. Daddy mi ṣà ń sáré bọ̀ nílé pé ká gba ẹ̀yìn kùlé lọ́nà nugbò, ká fi jáde sí títí ká fi rí ọ̀kadà. Nígbà tó ṣáà di ọjọ́ Monday ni a fi wá sí ibi báyìí, wọ́n sọ pé ká lọ sí Adéọ̀yọ́.
Ta ló fẹ́ gidi daddy ẹ?
Àwọn daddy kan báyìí tán dúdú yẹn, face wọn ti fi nǹkan bojú.
Ah. Wọ́n fẹ́ gidi daddy ẹ?
Bẹ́ẹ̀ ni sà.
Ta ló wá suspect?
Àwọn náà ni mo rí àwọn bọ̀bọ̀dà tán mú dání ní ìrojú wọn.
Ẹ dìde, Ọlá.
Ẹ sà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sọ̀rọ̀ yẹn sà. Ẹ̀yìn gidi ẹ̀ nìkankan, àwọn ẹ̀gbọ́n mi gangan náà wà bẹ̀rẹ̀ àdì yìí.
Ni wọ́n fi gidi wọn.
Kódà sẹ́rí ọmọ yìí, ẹ sà, Alájì, sẹ́rí ọmọ yìí ti rán mi lọ bí tí kò fẹ́. Torí gbogbo nǹkan tí wọ́n sọ yìí sà, gbogbo nǹkan tó sọ yìí, irọ́ gidi ni, irọ́ gidi ni. Tí mo fẹ́ rẹ̀ pọ̀ báyìí, máa ṣe gba contact ẹ sọ́wọ́.
Tó bá pé jẹmọ́ pé ẹ wo fóònù náà, ẹ wo nọ́mbà ẹ pé nọ́mbà tí ó bá ní lọ.
Wọ́n fún wọn nọ́mbà mi, wọ́n fún Wọ́n fún wọn.
Ó rẹ̀ gbọ́dọ̀ tó lọ́hùn. Báwo ni màá ṣe wá fipá bọ́ ẹ lò pọ̀?
Wọ́n tún jíwèé.
Lọ́wọ́ ìgbọ́dọ̀ lọ́kọ̀ àti àtijọ́ àtijẹ́ta mo ti ń gbọ́ pé fẹ́ wọ́n rí bí àwọn èèyàn wá bá mi pé kí n mọ́ sá lọ. Mo ní tí n bá sá lọ, àlájọ yọ̀mí wà nìkan kò sí òní fẹ́ sá lọ fún. Bẹ́ẹ̀ yìí ṣe dé ní bẹ́ẹ̀ ṣe dé wá èdè lẹ́sìn bá mi, ilé mi gan-an ti bá wọn tó wọ́n bá mi ṣiṣẹ́ lọ́wọ́ lé mi. Wọ́n dà ní kí n tẹ̀lé àwọn, mo ní wọ́n bá mi ṣe ẹ̀kọ́ rẹ̀, wọ́n ní kí n tẹ̀lé àwọn sí, mo dẹ̀ tẹ̀lé wọn. Àtijẹ́ta ìfúnni ìjẹta ń mo ti fẹ́ wá sí ìgbà ìfúnra mi torí àwọn gbọ́ pé wọ́n ti mú ọ̀mù lọ àdúgbò. Àwọn èèyàn ló sọ pé gbàgbọ́ pé wọ́n tí fìwé pé mi wípé àbúrò pé wọ́n ti pè lórí fóònù jọ. Mo fọlọ́wọ́ àṣẹ mo ti fẹ́ wá gbà láti jẹta fúnra mi ìbànú kọjá wọlé àràjọ ìjọba ìtọ́ lọ́hùn. Mi ò ṣe níṣẹ́ mi mo ti mọ ọmọ ẹ̀ níṣẹ́ ti pẹ́ ọkọ̀ pé ọdún yìí mo mọ̀ o kó tó kó bí àdúgbò wa, torí ọ̀rọ̀ ibi tí dáàdì tèmi kọ́lé sí ibẹ̀ làwọn ti kó kú o. Kó tó kó dàdúgbò wa mo ti mọ ọmọ yìí. Báwo máa ṣe wá fipá bá ọmọ yìí lò pọ̀ nígbà tí mi kì í ṣe ẹranko ọkùnrin máa ṣe fipá bẹ́ẹ̀ lò pọ̀? Ó rẹ̀ jọ́ tó tọ́ lọ́hùn jọ́. Mo fọlọ́ ọba bẹ̀ yín.
Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Mo fi sàárè tẹ́wọ́ mo fi bẹ̀ yín. Ẹ dákun torí Ọlọ́run, ẹ mẹ́jọ kúrin yóò fìyà jẹ mí. Ìkà níbẹ̀ ṣé mo gbogbo ẹjọ́ tó rò lẹ́hìn ìkà ni. Wọ́n gba fóònù nọ́mbà ọmọ ẹ̀ láàrin ibi tí ẹ kọ́lé sí ń bẹ̀. Fóònù nọ́mbà
Tẹ bá ní tẹ́lẹ̀ ó fi mọ búra, tẹ bá ní ó fi búra tó sì kọ̀ bá máa mọ búra ní ìsìn.
Ẹ lè kí n sọ̀rọ̀.
Méjì àgbà
Ó tún lọ gba fóònù nọ́mbà tèmi náà, ó bá màmá rẹ̀ wọ́n bó ṣe bí bó ṣe júwèé lé mi bá màmá rẹ̀ kò yé mi. Wọ́n wá ká mi mọ́lé. Ẹ̀yìn ìgbà wọn wá ká mi mọ́lé ni mo ní òun náà tó wá pè mí wípé màmá ẹ má bà tèmi jẹ́ o. Mo rìkọ́dù ẹ̀ sórí sẹ́ẹ̀tì. Ẹ ti ń gbọ́ mi. Nígbà tó ti wá rí bá ẹ máa gbọ́, ó ti rí pọ́nmọ́ ẹ máa gbọ́ kọ́dà ọmọ ìgbogbo ẹ̀ ń jọ́ náà 100,000 owó àgbò tí bàbá rẹ̀ kó tí bàbá rẹ̀ ní kọ́ bó ń gbà tọ́ta ọmọ wọn kò láti jọ́dẹ̀ kò rí kò mọ ibi tó sanwó sí so ti yé yín báyìí. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́dà gan adé Ọ̀yọ́ ni mo mọ̀ mi lọ tí mo ti lọ tọ́jú ẹ̀. Nígbà tí mo débì tí ò gbádùn ilé ẹ sọ fún mi wípé ìwọlá ní kí n máa mú lọ sí ọsibítù.
Aláàjì bá máa fi ṣe ìbúra ìbáṣe kúrò àwọn mùsùlùmí ni wọ́n ṣe pé ọmọ yìí lò pọ̀ mo ti ẹ̀ sí tí èkó mọ̀ ẹ̀sẹ̀ bá lò pọ̀ fi bá pa bá pọ̀ mọ̀ lò pọ̀.
Ìyá ní kí n máa láti ọmọ ni mo ti wà lórí adé Ọ̀yọ́ Ní àná.
Aláàjì
Ọkùnrin yìí kà ní o. Gbogbo ẹjọ́ tó rò lẹ́yìn pátápátá ni.
Sẹ́rí tí mo fi sọ fún ọmọ pé mo sọ fún ọmọ pé ìyìn fipá bá ọmọ yín lò pọ̀.
Ọ̀fẹ́ pa ni.
Irọ́ ọmọ ẹni pé ẹgbọ́n Aláàjì, ọmọ ẹni pé mo dì mọ́ òun lápẹ́yìn sẹ́yìn bọ́sà nígbà náà ìjọsọ wọn àjàbẹ́ ìjọsùn lé o kò sọ náà àbẹ́ ìjọ kejì lọ ìjọ kẹta lọ tí mo sì ní mo lè pọ̀ ọmọ yàrá yìí. Ìjọ kẹrin gẹ́gẹ́ ni wọ́n á gbé mi lé ní àwọn àgbẹ̀ tí wọ́n bá mi ìjọ kẹrin gẹ́gẹ́ náà gẹ́gẹ́ ni wọ́n bá mi lé wípé bóòlù àwọn ṣùgbọ́n mo sọ fún wọn. Àwọn ẹ̀gbọ́n mi tí wọ́n lọ mọ́ gíga àwọn ògidì wọn, ẹ̀gbọ́n mi tán bí mi lé gẹ́gẹ́ ìjọba alẹ́ báyìí ló dọ̀bálẹ̀. Àwọn pé èmi mẹ́rin mi pẹ̀lẹ́gbẹ̀ẹ́ mi kan ní tó wá pé èrè pé ìyàwó mi náà wà ń ta ẹ̀pẹ́ wọlé mẹ́rin mi ẹ̀gbọ́n mi àpè mi ó dẹ̀ dọ̀bálẹ̀ pé torí tí mo sì fi ń bẹ̀ wọ́n ni pé torí àdúgbò ń jẹ́ ibi tó yẹ pé mo ti ní orúkọ gan gan torí èmi tẹ́ èmi ẹni sùn èmi tẹ́ sọ́ra gbogbo àdúgbò yẹn tí Yorùbá dáa ni wọn ò ní fi mí jọ gbóǹkan bẹ́ẹ̀ yẹn.
Olóyè ni yín náà sọ ma pè é lólóyè ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ máa sọ̀rọ̀ lọ.
So àdúgbò yẹn lè ó jẹ́ pé ìlú mọ̀ká ni mí ibẹ̀ ìlú mọ̀ká ni mí sọ́dọ̀ yìí ṣe bẹ́ẹ̀ yẹn fi adigunjẹ ìkànnì òun kọ́ mọ́ wọn gbà kí ló dé tó pé ìṣe wa fipá bá Islam àwọn wọn ìgbà wọn pé èjì tí wọ́n dákọ̀ àwọn náà bí ọmọ wọn o, èyí èjì tèmi kọ́ ni màá kú fòun tó sọ mí di ọ̀dẹ̀ tàn yá kí n lè máa pé ẹ bá ń bẹ̀ wọn, ẹ bá ń bẹ̀ wọn. Mo fi ọjọ́ tó mi kò sáré búra tí wọ́n á ní ìkẹ́tọ́ pé màá fi búra ní ìsìn tí ní ìsìn ní ìní ìdílé ọ̀la láwọn múra ọ̀la tó fi búra ìfipá bá ọmọ lóko ṣùgbọ́n èèyàn kan á kún láàrin àti ẹlóòótọ́ ṣùgbọ́n kéèyàn ṣe ipá mo fi bá a lò pọ̀.
Ìpá ni.
Ipá kọ́.
Ìpá ni.
Gbàgbọ́ yẹn oníṣẹ̀ṣẹ̀ ni yín onífà ni yín náà mo ní kẹ́kẹ́ gbé nǹkan jáde tí màá fi búra.
Bàbá rẹ̀ ó gbé nǹkan jáde tèmi ìpá.
Lọ́ọ̀ ìyá tèmi èso oníṣègùn náà mo sọ pé kẹ́ àpíf mo wà ní àpíf pé ẹsẹ̀ báyìí ọ̀nà ilé ìgbàmà ọ̀nà ilé ẹjọ́ lè
Pé bàbá rẹ̀ ó gbé màmá rẹ̀ ó gbé nǹkan jáde fún ọ. Àbí nítorí tó ti
tó fún mi débi kí ni tìyàwó mi tí mo rò pé bóyá ni mo gbé àgbà lọmọ rí gba nǹkan ló fàánù mo tún ẹ tó máa tó ẹ̀dùn tí mo lè fún mi.
Ọ̀fẹ́ ọlọ́gídì ẹ̀mọ́ náà lé ni ọ̀pọ̀ ọ̀fẹ́ ọ̀sẹ̀sẹ̀ máa ṣe
Ọmọ tó bá inú ògidì ọmọ yín mọ́nú ilé
ọ̀sẹ̀sẹ̀ máa ṣe rú ẹ̀.
Aláwọ̀
ọ̀sẹ̀sẹ̀ máa ṣe rú àwọn òlé ìgbárú ẹ̀
ẹ pẹ́ lẹ́ta náà láláwọ̀ kọ́ bó tó mo tí wọ́n ti
àwọn òlé ṣe rú ẹ̀ làwọn fi gbé ọ wá bí ìkànnì ọ́.
Ẹ̀jọ̀ mo fọ́nrọ̀ bá bẹ̀yìn mi kì í ṣe wéyàn bẹ́ẹ̀ ládùúgbò ibi tí mo ti dẹ́kẹ̀ẹ́ tó dé ni ọkọ̀ mi ò bàjẹ́ bẹ́ẹ̀ rí tẹ́sọ́rà ni wọ́n fi mí jẹ ládùúgbò tó ń kó gbowó ìlú mi lọ́wọ́ tí màá jẹ́ èèyàn burúkú wò ní sọ pé kì í ṣe bẹ́ẹ̀ yẹn. Ẹ sì béèrè dáadáa ní àdúgbò àmọ́ iye àwọn èèyàn torí mo tún ní ilẹ̀ títà àmọ́ bísínẹ́sì mi so tí wọ́n pé gbájú ẹ̀ ní mi ni wọ́n ti mọ́ ọ̀nà wáyé tipẹ́tipẹ́ mo kò sí ẹ bá ẹ lè kọ́ sínú pípẹ́ wà bó ẹ pé kán tàn sọ nípa ìlú ẹ̀ tí mo jẹ́ ẹ tó bá àgírí tó wá sọ pé èèyàn burúkú ni mí ibi tí wọ́n fẹ́ tì mí ẹ tì mí sí.
Èèyàn burúkú ni ọ.
Ẹ sà.
Èèyàn burúkú ni ọ.
Ẹ sà.
Ìwọ ṣe sọ gbogbo nítorí òdodo ń bẹ̀ fún mi tí wọ́n wá tó wá ń tẹ pọ́ọ̀sì fún mi tó la gbogbo ẹ̀ mọ́lẹ̀ kó sọ̀rọ̀.
Nǹkan tó kó fún mi ní Aláàjì pé rape yẹn mò ń sọ wípé mi ò rape ṣùgbọ́n nǹkan kan wáyé láàrin mi àti ìwọ̀n pé rape.
Nígbà tó ẹ sọ wá sọ fún mi Mo sọ fún mi pé nígbà tó ti lóun ṣe nǹkan lọ́wọ́.
Wíwáyé rẹ̀ náà bí wọ́n sọ wàlájì, mo fọlọ́ ọba tó dáa, mo fi sẹlẹ̀ rí wíwáyé rẹ̀ náà mo sọ fún yín o. Sẹ́yìn gbọ́, mo ti fẹ́ ṣe kọ́sọ́ pé mo yá mo ti tiwọ̀ sẹ́yìn gbọ́, ṣùgbọ́n ọmọ yìí ṣe pé ẹbí léèrè, ó sọ pé òun ṣe púrọ̀dù, mo rẹ̀ get up kúrò lórí rẹ̀, mo gbọ́dọ̀ kúrò lórí rẹ̀ pé bóyá pé kí n fagídí di ìfẹ̀jì rẹ̀ àbí nǹkan. Aláàjì kò ṣe lẹ́yìn bẹ́ẹ̀ o.
Ó ṣe nǹkan kan pẹ̀lú ẹ̀.
Àní mo fẹ́ ní fọ́ọ̀mù lórí ẹ̀. Sẹ́yìn bára yìí sọ pé ìṣe kankan pẹ̀lú rẹ̀, ẹni sùúrù sọ pé ìṣe kankan pẹ̀lú ẹ̀. Nǹkan méjì mo fẹ́ sọ pé kẹ́ ẹ ṣàlàyé, ìfipá bá lò pọ̀. Sẹ́yìn gbọ́, ìfipá bá lò pọ̀.
Ṣùgbọ́n bá lò pọ̀.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n.
Go and sit down. Tọ́jọ́ méke ni.
Yes sir.
Ìfipá bá lò pọ̀ o.
Kò yé mi sí ni.
Ṣùgbọ́n mo bá lò pọ̀. Ṣùgbọ́n mi àti ẹjọ́ lọ́rọ̀ kí n tó bá lò pọ̀, nítorí pé kò sọ fún mi pé ọmọ ọdún 15 lòun. Ìdí tí mo sì ń wá nìyí tó sún mi débẹ̀.
Kò yé mi ni.
A wàá wò pé sóò ṣerú ẹ̀rí ládùúgbò lóòótọ́, wọ́n ní kí n ṣàkọ́kọ́ rẹ̀.
Ẹ gbìyànjú ọ̀rọ̀ kẹ́ béèrè gbogbo pé ọmọ landlord tí mo ti bá sùn kan pé kẹ́ rà pé kẹ́ fara wọn wá gá gidi gbò báyìí.
Wọn ò dẹ̀ sí bẹ́ẹ̀ rí.
Wọ́n á mọ fọlọ́sà pé ó bá mi sùn, ó bá mi sùn, ó bá mi sùn, ó ti tán nù mí láti bá lè ṣe bẹ́ẹ̀. Aláàjì wo kì í ṣe orí yàn bíbí tí wọ́n sọ pé bá lò pọ̀.
It's alright, it's alright. Ó kàn fọ́nbù ni.
Ẹ̀sà èmi náà ti mọ̀, mo mọ̀.
Ó fọ́nbù, ó fọ́nbù. Ẹgbẹ́ kámẹ́rà kúrò lójú ọmọ yẹn. Tẹ́síkù rẹ̀. Bí a ṣì kí ni ojú ẹ̀. How old are you?
15 years.
Go back sit down. How old are you?
15 years.
Ọdún wo náà bí ẹ? What's then let me date of birth ẹ?
2000 and,
No, full date of birth ẹ.
January 7, 2010.
Okay. Is that 15 years? January 7, 2010. Hmm? That's 15 years. Ó ṣe 15 lọ́dún yìí.
Bẹ́ẹ̀ni sir.
Dìde dúró ná. Nígbà tó di pé ọmọ Nàìjíríà ń tóbi bí ọmọ ìbò báyìí, tọmọ 15 years yóò tó báyìí. Ó ti kú ọwọ́ o.
Bẹ́ẹ̀ ni, èmi náà ti mọ Aláàjì ẹlẹ́ni kẹ́lẹ́ kó mi àtọ́ náà. Mo ti kó ọwọ́ bọ̀ wọ́n wọn. Ẹjọ́ Aláàjì, ẹjọ́ tó tọ́ náà, ẹjọ́ mo ti kó ọwọ́ tán, èmi náà mọ̀ pé mo ti kó ọwọ́. Aláàjì ní tí àwọn tí mò ń sọ yìí kò sí pé yóò dèwájú yóò pa irọ́. Mo máa ń tẹ̀lé program yìí dáadáa, kò sí ọ̀rọ̀ kan ní ọ̀rọ̀ mi bọ́ọ̀ mi náà mọ̀ pé mo ti kó sọ́wọ́, mo ti kó sọ́wọ́ gan-an. Ẹ̀rọ kan ẹ̀jọ̀ mo fọ́lọ́ àbẹ̀yìn ní Aláàjì, ẹ̀jọ̀ ọ̀rọ̀ yóò ní dáhùn. Mo ti jìyà gan sẹ́yìn ìgbà tó yẹ kí n máa jẹ ọ̀rọ̀ torí ìyà ti jẹ mí gan nípa pé kí n tó kó gbó tí mo kó jọ yẹn kò yí sí fún mi bẹ́ẹ̀. Bí kí àdìsẹ́ tí mo kọ́ ọ gan inú omi ẹlájà ilé pákó là ń kọ́ sí àbá Adésanya, ibẹ̀ mo ti kó, ibẹ̀ mi mo ti di ọ̀rá méjì o. Nígbà òdòdì nígbà nígbà Aláàjì, nígbà òdòdì ibà tó pé program iṣẹ́ ọ̀hún sẹ́yìn Aláàjì, nígbà tí gbogbo bísíǹsì tó ń gbò ọ̀ràn ní Aláàjì, ẹ̀jọ́ ọmọ tí inú ní sẹ́wọ̀n, ẹ̀jọ́ ìyá mi ló ti di jẹ́nà jẹ́nà tà sí ìyàwó mi, ẹ̀jọ́ tó Ẹ̀jọ́.
It's alright, it's alright.
Alábàárù ni bàbá rẹ̀ ń ṣe tí fi ń rán mi òṣìṣẹ́ lọ́ẹ̀ ìkànnì ọ́. Alábàárù ni bàbá lẹ́bìrà ni bàbá ọmọ yìí.
Nígbà tí grandma sọ pé àlàyé grandma sọ pé wọ́n sọ pé
Ìwọ náà sì lẹ́bìrà ni bàbá rẹ̀ ń ẹ́ nígbà tí dáàmú pọ̀ lé rẹ́ǹtì tí òrówó rẹ́ǹtì kan, mo ní ọ̀dà yá pawọ́pọ̀ kakọ́ yàrá kan ṣoṣo kọ́ ọ lọ rí mọ́ ẹgbẹ́ bẹ́ẹ̀ ń bi igbó ń bẹ̀ ń. Èmi náà dúró tì bó àárín òbí oṣù 2 pé káyà rẹ̀ ó lè kí kọ́ mọ́ bàá mọ́ bẹ̀rù. Ìka lọkùnrin yóò ìka gédégbé ní tó sì bí bàbá rẹ̀ ṣe ń ṣe alábàárù ti ń ṣe lébìrà tó ṣe ń ṣe lébìrà tó sì mọ̀.
Ok, ẹ dìde, mo bá bá yín ta láàárọ̀ ọ̀la, mo bá bá yín ta, ẹ dìde.
Ẹ kalẹ́ sà o.
Àbí ẹ káalẹ́, ẹ káàárọ̀ àti wà láàárọ̀ ń bò mí. Orúkọ yín mà?
Orúkọ mi ni Ìdáyàtú Kọlápọ̀.
Ìdáyàtù Kọ́lápọ̀, kí ló ṣẹlẹ̀?
Ọmọ bíbí ìlú Ìbàdàn, ṣùgbọ́n Ẹ̀pẹ́ ni mo ti lọ ṣiṣẹ́. Mo ti kúrò ní Ìbàdàn láti bíi 35 years. Ok, kó ní mo dẹ̀ ti ń rajà tí mo ti ń tà lẹ́pẹ́.
Ẹ bá ń sún wọn díẹ̀ kí wọ́n lè gbọ́ wọn dáadáa. Ẹ̀yẹ́ máa sọ̀rọ̀ tí ń lọ.
So bá ṣe mo wá lọ ra ọjà lọ́jọ́ náà lẹ́kọ̀ọ́, à ń bọ̀ wá sẹ́pẹ́ ní alazent lójú ọ̀nà. So orúnkún mi yìí ó wá fọ́, àwọn míì kúnnú rẹ̀. Àdúpẹ́ lọ́lọ́, mo ṣàdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n gbé mi lọ bí eléegun. Nígbà tán gbé mi lọ dédé bí eléegun, wọ́n ní gbogbo ń tà san oògùn tá a abẹ́rẹ́
Màmá, kí ni ẹ kókó ọ̀rọ̀ bí tẹ ní kẹ́ ẹ lọ?
Wọ́n sàkó wa. Ok, ìgbà tán wá tí gbogbo wa tán, wọ́n á gbé mi padà wálé. Kò wá sówó, kò sí nǹkan kan mọ́. Wọ́n ní kí n lọ sẹ́sìrè bí méje ọmọ bàbá ń lé wa yẹn Bó ṣe wá bá mi nu, torí ilé bàbá rẹ̀ là ń gbé. Ló bá bá mi àti ìyàwó ẹ̀, ló bá ní ẹ̀gbọ́n ìyàwó wọn kan wà ní Libya tí ó ń ta aṣọ, tó ń ta èso, pé tí ọmọ mi bá lè lọ bá a ṣiṣẹ́, tó ń wá ọmọ ọ̀dọ̀, tó bá lè lọ bá a ṣiṣẹ́, tó bá rí owó, yóò mọ send owó sí mi.
Kílẹ̀ pé ó kọ méṣù?
Méje, méje.
Méje.
Ẹ.
Níbo ni méje ń gbé?
Ìlú Ẹ̀pẹ́ ló ń gbé.
Ẹ̀pẹ́ ló wà.
Ọmọ bàbá ẹlẹ́rọ.
Ọmọ bàbá ẹlẹ́rọ ló wá bá yín, àwọn àtìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wípé ẹ̀gbọ́n ìyàwó òun ó wà ní Libya.
Ẹ̀gbọ́n ìyàwó òun wà Libya. Ẹ.
Wípé ó ń taṣọ.
Ń ta èso.
Ń ta
Wọ́n dẹ̀ ṣe video call fún mi. Àti ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù ni wọ́n lọ rè yá tí wọ́n fi ṣe.
Wípé tí ọmọ yín bá lè máa lọ bá a ṣiṣẹ́.
Pé tó bá ṣiṣẹ́ láàrin bí oṣù 2, yóò mọ rí nǹkan send sí, á fi mọ rí jẹun.
Ọmọ ọdún mélòó lọmọ yín gbà náà?
Ọmọ 22 years.
22 years ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá yọ̀ǹda rẹ̀.
Wọ́n bá pe ọmọ pé wọ́n ní nǹkan báyìí báyìí ságbára gbèsè ò lè lọ. Wọ́n ní Libya ni o, èmi ò mọ ojútùú nǹkan kan tó bá dẹ̀ lè lọ, ká mọ nǹkan tó máa sọ. Lọ́ba ní kí n jẹ́ kó ń lọ gbà tá a wà létí ò sí nǹkan kan, gbèsè kúnlẹ̀. Lọ́ba gbìyànjú, lọ́ba lọ. Àṣé 419 ni wọ́n, olè olórí burúkú di sẹ́gbẹ̀ẹ́.
Ọmọ yín gba Libya lọ lọ́dún wo nu?
Lọ́dún 2021.
2021.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Ọdún 4 sìn nínú oṣù karùn-ún, on the 15. Ó wá lọ. Nígbà tó dọ̀hùn, wọ́n lò bí ọ̀sẹ̀ 2 lójú ọ̀nà. Àṣà ń pè nígbà tán dé bọ́dà kọ́ ò lọ mọ́. Wọ́n lo ọ̀sẹ̀ 2 lọ́hùn. Wọ́n ṣe dọ̀hùn, ẹ̀yìn ọmọ wùmí yẹn ni ẹni tó lọ rè bá lọ́hùn ìyẹn ni ẹ̀gbọ́n ìyàwó méje. Bí yẹn ṣe pè mí nìyẹn pé à, wọ́n ti dọ̀hùn o, wọ́n ti ó pe àbúrò rẹ̀ wá sọ fún mi pé wọ́n ti dọ̀hùn o, pé òun ti rí ohun kankan o. Òbúrú rírí tán ìdè tán dọ̀hùn yẹn, hospital ní gbogbo wọn land sí, pé torí stress tí wọ́n ti rí ní ojú ọ̀nà. Wọ́n tọ́jú wọn, ṣe gbogbo ẹ̀. Wọ́n bá délé, wọ́n bá dijọ́ kejì, ìyẹn bá múra pé àwọn ń lọ ṣọ́ọ̀bù. Wọ́n rò pé ṣọ́ọ̀bù gidi ní wọ́n nílò tọ́. Ìyẹn bá ní hà, ó lè múra báyìí jáde, níbo ló rò pé ó wà? Ó múra bí àwọn kíní ni, àwọn tí wọ́n da dábòlẹ̀, àwọn bíi ájíà ló máa ṣe múra bẹ́ẹ̀ ṣe múra wà náà ló ṣe múra jáde. Iṣẹ́ táwọn ṣe báyìí báyìí, tẹ́ bá dọ̀hún ibi tẹ́ ti ṣiṣẹ́, wọ́n ẹ̀sẹ̀ wà bọ́ ara lẹ̀. Nìyẹn wá sọ pé à, òun ò lè ṣe olóṣò, ìyá òun kiri, bàbá òun kiri, báwo ló ṣe bẹ́ẹ̀ sọ wípé aṣọ lẹ́ ń tà, èso lẹ́ ń tà, tẹ́ tún ṣe video call, ó ṣe wá di olóṣò, òun ò lè ṣe o. Pé sọ fún un pé kódà kó lógún ọdún bíi tó bá ṣe wọn bí pọ̀ rí yàrá ìyá rẹ kó ní agbára tí wàá mú ọ́n bì tó lè wàá mú ẹ́ ń bì. Ó sàṣọ gbọ́n yẹn sá kékeré ọgbà ká mú.
Ó ṣàpadà ń ṣe.
Ó ṣàbẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yẹn títí ó lóyún ẹ̀kíní, ó bá ṣẹ́, ó lóyún ẹ̀kejì, ó ṣẹ́. Nígbà ọkọ lóyún àkọ́kọ́, wọ́n pè mí, ó ní ọmọ mi lóyún. Mo ní ṣùgbọ́n ń tẹ́ ẹ ṣe yìí, ẹ̀rọ dáadáa yóò padà lẹ́yìn o. Sọ wọn pé ọmọ kan nìwọ náà nílẹ̀, tó bá ṣe burúkú fún Ọlọ́run, fọmọ tiẹ̀ náà kún ọ lójú o, torí àdé ń tẹ́ ṣe tẹ́ ẹ sọ òun kọ́ lẹ́mú ṣe yìí o. Wọ́n fi ọmọ tèmi sí olóṣó, só bójú mu bẹ́ẹ̀, só dá bẹ́ẹ̀. Aṣáájọ fa ọ̀rọ̀ yẹn kí ságé níwọ̀nba pépèpé. Nígbà tọmọ yẹn sí, tí ọmọ yẹn bẹ̀rẹ̀ sí tó di oṣù kẹrin tọmọ yẹn ṣiṣẹ́, ọmọ yẹn bá fi 45,000 ránṣẹ́. Ń bá ní owó kí ni 45,000? Kò ká nǹkan tá a jẹ gan. X-ray ni mo fẹ́ ṣe ẹsẹ̀ yìí, mi tí lè dìde ńlẹ̀, mi lè dìde ńlẹ̀. Irú wàhálà wo lélẹ̀ báyìí torí Ọlọ́run? Lọ́ba ní à, kò fún ṣiṣẹ́ mi, olóṣó náà ni ó ń fi òun ṣe. Mo bá ní à, àbúrò rẹ̀, mo bá lọ rè, mo bá ní kí Táyé yá lọ pè ya Festus wà fún. Lọ́ba dé, mo ní sọ gbọ́ nǹkan tí àmì náà ń sọ. Mo ní tútù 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 sọ nìyẹn bá sọ̀rọ̀. Lọ́ba ní irọ́ ni ó parọ́ mẹ́gbọ́n òun ni ó. Mo ní à, ó parọ́ mẹ́gbọ́n sọ rántí pé ẹ̀gbọ́n rẹ̀ gbẹ́kú, ẹ̀gbọ́n rẹ̀ kan ó gbẹ́kú àgbá yín tẹ́ ń sọ wípé bóyá sickness kìíní kan ni táàmù dádájú nǹkan tó náà ṣe ní Ṣàgámù rè. So gbogbo yín bẹ́ẹ̀ sì máa gbẹ́kú ní kọ̀ọ̀kan nu tẹ́ bá fi ọmọ mi ṣe iṣẹ́ tí ò wúlò, tẹ́ bá jáwọ́ nù rẹ̀. Wọ́n sá dáhùn títí lọ́ba gba fóònù ọwọ́ wọn. Nígbà tí ìgbà tó ní fóònù lọ́wọ́ tó ra fóònù fọ́ ó ní wọ́n mọ nǹkan tí ń lọ lé. Wọ́n kàn gba fóònù ọwọ́ rẹ̀ ní bó ṣe là mọ́ lẹ́nu, bó ṣe yọ síìmù ọwọ́ rẹ̀, bó ṣe ba fóònù yẹn jẹ́nu. Odidi bí ọdún kan mo wá ṣe ṣe ṣe. Táàbùrò rẹ̀ bá máa pè báyìí, tẹ́ bá ti rí i pé tí n bá bó ti máa ní táyé kọ́ mi bọ́ sẹ́ǹkùlé, mo fẹ́ tọ̀ ni. Ìyá ní kò lọ gbé pọ̀, màá ní gbé kúrò fún mi, sáàbù mi dé tọ́ílẹ̀tì, mo fẹ́ tọ̀ ni. Tó bá ti rí pà ń bọ̀ báyìí, tó bá ti ń pẹ̀ gbọ́n rẹ̀, yóò sáré pa fóònù. Tó bá rí pa lọ, yóò tún tàn padà. Mo sáà ń wó wọn títí tí nígbà tó bí ọdún kan, ọmọ bá pè mí pé ìyá mi ná orí fóònù ìyá ní ọ̀dọ̀ àwọn tán jọ ń ṣiṣẹ́, pé fóònù sáré pé òun ní à láti ijọ́ mi ìdẹ́gbóhùn rẹ̀, ó fi mí lọ́kàn balẹ̀. Àmì náà kí ló dé? À, ó ló ti oníbàá ṣe sọ lọ́jọ́ yẹn, ló ti fọ́ fóònù òun.
Wípé ìgbà tóun pè ni wọ́n mọ nǹkan tó ń lọ Nàìjíríà, pé tóun ò bá rí fóònù pé wọ́n ní mọ nǹkan tí ń lọ. Ó ló ti fọ́ fóònù, lóun yá fóònù gan, lóun sáré fi pè yín ni pé òun máa dá padà fẹ́ ń tó ní bá ní ha, torí Ọlọ́run, torí Ọlọ́run ní. Ṣùgbọ́n òun ti ṣe tán sí, òun ti parí iṣẹ́ rẹ̀, òun ti lo ọdún 1 àti oṣù 2 o. Ó ní èbóṣù 6 náà fi ń ṣiṣẹ́ yìí, ọlọ́dún 1 àti oṣù 2 lọ́wọ́ gbà lọ́hùn. So wọ́n bá ní kí nìkan tó tún máa ṣe é sí nígbà tí òun ti balance. Ó lọ tí ìmọ̀ ń tọ́kàn lọ́rọ̀ rẹ̀, ó lóun òun ló balance, ó lọ jẹ́ ní gbèsè 600,000. Lọ́wọ́ bá ké bá ní owó kíni sísọ sọ ọ̀rá sọ ni àbọ̀ jẹ̀yàn lówó lọ́wọ́ ló tì lọ́ba lóyún. Ìgbà tó ń gbé wọlé, owó tán fi tọ́jú ẹ̀ lọ́sípítù, tán fi tọ́jú gbogbo wọn máa sàn, wọn san wọn ọ̀rọ̀ náà lọ. Lọ́wọ́ bá ń ké àlọ́pṣọ̀n àlágbára lágbára tí débẹ̀ yẹn. Ọmọ yẹn sàtún sanwó yẹn, ọmọ yẹn tún sanwó yẹn tán, lọ́wọ́ tún ló tún jẹ́ 300,000 kan. Mo ní wọ́n Ọlọ́run jẹ́ ìwà dáná báyìí, torí Ọlọ́run, ṣé ìwà dáná báyìí? Irú oore wẹ̀rẹ̀ wo lẹ wá ṣe fún mi? Oore tí ò ní ọpẹ́ nù wo lẹ wá ṣe fún mi, torí Ọlọ́run? Ẹ̀yin náà gbẹ̀sẹ̀ kẹ́ tó lọ láyè wà láì tó wà kú ọ̀la tẹ́ẹ̀kù ẹ̀ kẹsàn ọmọ yín ọ̀kẹsàn pẹ̀lú àṣẹ Ọlọ́run. Sábẹ́ sí ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn títí ọmọ yẹn wà sanwó, ọmọ yẹn tún ṣe 300,000 yẹn tán. Wá san 300,000 yẹn tán ni wọ́n ní ẹ̀fọ́ náà lọ́rùn lẹ́kọ́ náà lọ ṣiṣẹ́ tó lọ́ba ní à ò tí ì mọ̀ọ́sẹ̀ òun lọ́ọ̀lọ́ dá ṣiṣẹ́ tó wà lówó lọ́wọ́ tó wà wẹ́ni mú ọmọ náà Nàìjíríà tẹ gbogbo nǹkan tójú rẹ bá tó tó lọ́ọ́ rè máa sọ́nlé tí wọ́n máa fún un lépè, ó lè lọ o. Yín ló fa gbogbo àwọn ọmọ tí wọ́n ní wọ́n ń wá, wọ́n ń wá ní ọ̀hún yẹn, torí ọmọ àìsàn tí a gbọ́ ni mo ṣe wá bì pé à bóyá ọmọ tèmi náà ọ̀rọ̀ náà bá yọ. Tí ẹ̀ka tí wọ́n sọ ṣé tí ọmọ yẹn bá ti ṣiṣẹ́ tán báyìí ṣe ni wọ́n ń ta wọ́n bó ṣe lọ po níra wá nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run tí ó ṣàánú mi torí mo ṣe rí, torí ọmọ mi kò sí ìlú kan tó yóò gbọ́ èdè yẹn, kò sí èdè tí yóò gbọ́. Mo ṣe lọ rí po níra wá nìyẹn. Òun à ń kíṣìnì tó lóun ti ń dáná. Nígbà táwọn yẹn dé láìsí ẹran, wọ́n bẹ̀rẹ̀ sí ní dúnàdúrà. Ọlọ́run sábà ń ba ìmọ̀ wọn jẹ́ láàrin yẹn. Mo gbógo fọlọ́ ń bẹ̀ yẹn náà bá ní ẹ̀yà òun ò lè gba owó yẹn o, pé owó yẹn kéré. Ẹ wo ìdúró ọmọ tó fẹ́ tà fún yín ni, àbí ẹ̀yin ẹ rí ni, ṣé kò fáyín ni, ṣé kò ṣe kínní kan ni, ṣé kò ṣe gbá ni? Àwọn yẹn bá ní owó tó fẹ́ tà, àwọn ò mú nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn dání. Ẹ ó lẹ̀ lọ padà mọ́ ó ń lé ni. Àwọn yẹn bá lọ, wọ́n bá lálẹ́ ọ̀la àwọn ń bọ̀. Lọ́ba di láàárọ̀ ọjọ́ kejì, lọ́ba gbé lọ bí iṣẹ́ pé kó lọ ṣẹ́. Ó ti fi ṣiṣẹ́ bí iṣẹ́ ìjọba lọ́nṣà, ó ṣiṣẹ́ bí iṣẹ́ ìjọba lọ́n, bẹ́ẹ̀ wọ́n ń bá wọn nu tébù, bẹ́ẹ̀ wọ́n ṣàti fi iṣẹ́ kan bẹ̀. Lọ́ba fi ibẹ̀ lọ́fọ̀ mi yẹn sí. Lọ́ba díjọ́ kejì, lọ́ba gbé lọ bí iṣẹ́ pé tó bá di lálẹ́ tí wọ́n bá dé tán, yẹn bá fi owó kun wọ́n rà, wọ́n mọ̀ gbé lọ pé wọ́n kú lágbára lọ́hùn, kò síbi tí wọ́n fẹ́ sá sí. Nígbà tó ń wá débi iṣẹ́ yẹn, kò wá, ara rẹ̀ ò yá láti iṣẹ́ yẹn. Ó kàn ká gbọ́gbọ́ ni pé ah, alẹ́ bó lọ ìgbésí ayé òun ṣe fẹ́ rí báyìí, bó ní ìgbésí ayé òun ṣe fẹ́ rí bẹ́ẹ̀, kò síbi tóun lè sá lọ, òun ò lẹ́bí, òun ò mẹ́ni kankan, àwọn ò lè jáde. Ọlọ́run sáfèrò sí lọ́kàn. Níbi iṣẹ́ yẹn, wọ́n ní màmá kan wà ń bẹ̀, ọmọ ọ̀hún náà ni o. So ó wá lọ bá màmá yẹn, ó wá fèdè sọ̀rọ̀ fún un. Màmá yẹn náà wá sọ fún padà pé ṣé ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ bá ń bọ̀ wá síbí, ṣé wọn kì í sọ iṣẹ́ tí ẹ̀ ń bọ̀ wá ṣe fún àwọn ìyá yín ni? Ó ní wọ́n sọ, ó ní wọ́n sọ, ó ní wọ́n sọ pé àwọn ń taṣọ, àwọn ń tèso. Ó ní kò sí pọ̀dípọ̀dí bàbá làwọn tó lè sí ṣọ́ọ̀bù síbí pé wọ́n fẹ́ pé àwọn fẹ́ wá tajà. Ó ní olóṣó, ọ̀gá olóṣó ni gbogbo wọn ń ṣe. Ó ní kò sí ìtàlẹ́rí tó ń ṣòwò níbi tẹ́rí inú wọn. Ó ní wọ́n fi ṣọ́ọ̀bù yẹn, wọ́n fi ń ṣe decoration ni. Ó ní ṣọ́ọ̀bù tán fi ń decoration, ó ní iye tí wọ́n ń san, tí wọ́n san fún ní ṣọ́ọ̀bù tí wọ́n bá fẹ́ fi ṣò yẹn. Ó ní wọ́n bá ké pé ẹjọ́ ìrànlọ́wọ́ tẹ́ ẹ bá rí kẹ́ ẹ ṣe fóun. Màmá yẹn bá ní sọ̀rọ̀ pé bóun ṣe wà yìí, òun ò lè gbé ọmọ Nàìjíríà kó sọ pé òun gbé káàkiri. Wọn níbo lòun ti rí sóun ló gbé wọlé. Ó ní case tó le lọ́dọ̀ àwọn ni wọ́n á lòun jalè ni. Ó ní ọ̀rọ̀ tó wọ́n ṣe fún ọ ni pé street kẹta, ọmọ òun kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òun ò fi escape ẹ̀. Tó bá ti gbé ọdọ́dọ̀ ọmọ òun yẹn, bó jẹ́ ìṣẹ̀lẹ̀ ọmọ bá ṣe kó sá tiẹ̀ fi escape náà. Ọba lòun ti gbọ́. Wọ́n close láago 6 títí bí lèmi fi ń sọ̀rọ̀ o, tó èmi ò mójútó ọ̀hún. Nígbà tó dago 5, yáyẹn kan close, wọ́n kàn sáré gbé ní bá gbé lọ sọ́dọ̀ ọmọ rẹ̀ yẹn. Ó gbé yàrá kúrò ní company tó tí yẹn bá ti close iṣẹ́ báyìí, wọ́n máa dó sẹ́nu géètì, wọn lè bọ́ta. Kálukú máa fi mọ́tò pick ọmọ tiẹ̀ níbẹ̀. Nígbà tó wá dé, àwọn yẹn ti padà sẹ́nu iṣẹ́. Nígbà tó wá dé tí ò bá ó wá, "Níbo làmì náà lọ? Níbo làmì náà? Ẹ̀rá mi náà." Wọ́n láwọn rí àwọn ọmọ bó ṣe rìn, àwọn ọmọ bó ṣe ṣe kínní. Ah, àmì náà, níbo ló fẹ́ lọ? Níbo ló fẹ́ gbà? Ta ló wọ́n sá ti gbẹ̀ kó rí. Àti ti gbé àwọn ọkùnrin yẹn náà wà nínú mọ́tò pé tó ti ń ṣiṣẹ́ bọ̀ yẹn, tó gbọ́ owó ti pé ti gbowó nulẹ̀, Bí wọ́n bá ṣe wọ mọ́tò bẹ́ẹ̀ yẹn, bí wọ́n ti wá fi mọ́tò gbé bẹ́ẹ̀ yẹn, kankan gbóńdélé kan jó ńlẹ̀, kankan mọ́ gbọ́ wọn lọ ni. Wọ́n wá ń ta wọn fún àwọn tó ń sin ajá ni wọ́n ń ta àwọn ọmọ yẹn fún àwọn tó ń sin ajá. Ẹ̀ẹ́dì tí kọ́lọ́ ń jẹ́ kí n rí ìrànlọ́wọ́ kí ọmọ mi dé láyọ̀, yóò tú pẹ́rẹpẹ́rẹ ọ̀rọ̀. So bí ìyá ẹ̀ ṣe gbé sọ́dọ̀ ọmọ rẹ̀, wọ́n bọ̀ wọn nígbà tó di ọjọ́ kẹta náà tó tún wá tí ò rí, ó ní à, ẹ wò màmá wọn wá mọ́jàre òfúlù tiẹ̀ nìyẹn, yẹn bá pa wọn pádànù nìyẹn. Ṣé òun máa lọ sí Nàìjíríà débi ìyá rẹ̀ máa rí ni? Ìyá rẹ̀ ṣòfò tiẹ̀ dànù nìyẹn. Ó sá sọ bẹ́ẹ̀. Màmá yẹn tún padà wá sọ fún mi náà, ọmọ mi ló ń sọ fún mi lórí fídíò kan bẹ́ẹ̀ o.
Ibo wà làmì náà wà báyìí?
Ó wá wà ní ọ̀dọ̀ obìnrin yẹn. Ìgbà tóbìnrin yẹn wá fẹ́ mọ́ lọ pé òun fẹ́ kúrò ní country, òun sọ pé òun lọ sí another country, àwọn ò dẹ̀ lè gbé ọmọ Yorùbá dání o, torí wọn lè rí wọn lẹ́yìn àwọn tó ọmọ àwọn nani náà wà lọ́hùn táwọn lè gbà lọ́hùn, ò lè gbé nani síbí lọ́sọ̀hún yẹn, ó yà gbà míì lọ ni. Níbo ni òun fẹ́ yà sí, kílẹ̀ fẹ́ ṣe fún ìrànlọ́wọ́ talẹ̀ tó ń fẹ́ fi tó fẹ́ ràn lọ́wọ́ tẹ́lẹ̀ fi sí lọ́dọ̀ lọ́ba ní kò burú. Àwọn kan, àwọn ará yín kan, Yorùbá wà ń bẹ, Yíbò wà ń bẹ, pé wọ́n wà ní other side, ó máa gbé ẹ débẹ̀, ó máa fà á lé ẹnìkan lọ́wọ́ nínú wọn. Tó máa ti fọ̀ lẹ́nìkan lọ́wọ́, wọ́n bọ̀ wá ṣẹ́. Obìnrin yẹn wá fún ní change díẹ̀ pé kó fi máa jẹun, wọ́n fi bá a ríṣẹ́. Nígbà tó débẹ̀, obìnrin yẹn bá tiẹ̀ lọ, kò ju bí kò ìpòsù kankan pàápàá tó débẹ̀, wọ́n ní wọ́n ṣe wá kó rógà ń bẹ̀ nìyẹn. Rógà tí wọ́n wá kó ń bẹ̀ báyìí, wọ́n sá sá, kálukú sá síbi tí kálukú sá rí, kálukú sá sàgbà ní àdúgbò ń bẹ̀. Lónà ló bá sá sí ilé ẹnìkan bẹ̀, ẹni yẹn sílẹ̀kùn rẹ̀, kò sí àbọ̀kùnrin bọ́kùnrin, ọkàn sáré kó síbẹ̀ ni pé kí wọ́n má fi rí mu, torí tí wọ́n bá ti gbé wọn báyìí, wọ́n ń gbé wọn lọ ni, wọ́n ní mọ ibi tí wọ́n máa gbé wọn lọ, kò sí ìtó kàn pẹ̀lú ẹ̀. Nígbà wá débẹ̀, ọjọ́kùnrin ló ní ilé yẹn. Nígbà dénú ilé wọn bẹ̀ pé ẹjọ́ pàtó náà sì ti gbé ọ̀sà ń bẹ̀ pé kọjọ kó náà lọ́wọ́ àwọn rógà níbẹ̀ làwọn ti sáwà kínní kan. Ìyẹn bá ní rógà, ó ní ẹ wọ́n ní kò burú, kó ṣe sùúrù. Nígbà tán lọ tó tó bíi 2 hours, lọkùnrin yẹn bá mú un lẹ́yìn, làwọn bá débẹ̀. Nígbà tán máa dénú ilé táwọn ń gbé, ó ní wọ́n ti ti pa ẹgbẹ́ ẹrù àwọn, wọ́n ti ti pa mọ́lé. Ó ní aṣọ kan tó ń wọ́ sọ́nù tó fi sájáde náà lọ́wọ́ lọ́rùn. Ó ló wọn ní ha, wọ́n ti tilẹ̀kùn àkóso náà àti wọlé. Lọkùnrin yẹn ní kí ló fẹ́ ṣe báyìí? Wọn ò kẹ̀ mẹ́rí ló ní ẹjọ́ ẹ̀ràn lọ́wọ́, ẹjọ́ mọ mánéjì lọ́dọ̀ yín, tó ń bá mánéjì lọ́dọ̀ yín títí tẹ́ fi bóun rí ààyè bòmí tó wọn mọ̀ dúró, tóun ó ti dúró, bó jẹ́ kó mọ bá wọn fọlẹ̀, bó jẹ́ kó mọ bá fa kó ń sàtiẹ̀ tí ríbi kan tó ti kó ń tiẹ̀ fi mọ́ rí nǹkan jẹ. Ọkùnrin yẹn bá ní kò burú, ọkùnrin yẹn bá gbà mọ́ra. Káwọn sọ títí ń gbàdọ̀ ọkùnrin yẹn gbà mọ́ra sẹ́mọ̀ ọkùnrin sóbì nígbà tí ò níyàwó ńlé, ó sá lóyún bẹ̀. Ìdí yẹn gangan ni mò ń lọ. Ẹ nígbà tó wá lóyún, ọkàn pè mí lọ́jọ́ kan ni pé ìyá mi náà òun àti lóyún, ṣùgbọ́n December ni ó sick, ó sick. Èmi náà wá ń di sick ń gbọ́dọ̀ wá pè mí pé ìyá mi náà ara àwọn ò yá, kíní kan wá ní à, kí ló ṣe é, lọ sí hospital. Ah, ó ní kí bí èsè bí tán ti lè lọ hospital. Kò sá sọ fún mi pé bóyá oyún ni, mi rò pé bóyá bí ibà àbí stress ló ṣe é lèmi sá ń sọ. Látìgbà náà kò bá tún pè mọ́ mi ì rí gan pé fóònù kékeré ni mò ń lò. Ìgbà táwa gbọ́ ti àwọn àìsàn, mo ń gbé kéékèèké ní o, torí ọjọ́ ti lọ. Ìgbà táwa gbọ́ àìsà àti rúkàyẹ ní orí fóònù àwọn àbúrò ẹ̀ gan lọ́gbọ́n, torí èmi ti wọ yàrá ìgbà mi máa jókòó yàrá báyìí, màá kàn mọ́ dá wọn ní àṣé mò ń ronú mi, ṣé kò tó rò fún mi ni ọmọkúnlé ààrẹ àbí òní ẹsẹ̀ mọ́ ń pè mí, ṣé kò tí tó kò tó rònú fún mi ní àkọ́bí mi? Ah, ṣé kí ni ó kú ni àbí ní pé ó sọnù àbí kí ni mo fẹ́ kà kún, kò yé mi. Ẹ wá ní mọ́ ronú náà bá ní àwọn gbọ́ nǹkan kan ní Àgídìgbò pé wọ́n ní rúkà, pé wọ́n ní wọ́n rí, wọ́n ní àìsà, pé wọ́n ń wá wọn àti rí nǹkan kan, pé kí n sáwà gbọ́ kí n bọ́ ta torí kò sáfíìsì inú ilé. Bàbá sáré bìtàkìtàkìtà, mo sáwọ̀ bọ́ta, mo ṣe bọ́ta, àbájọ ń gbọ́ rédíò yẹn, àbájọ ń gbọ́ rédíò yẹn. Mo ní ah, Ọlọ́run sọmọ tèmi náà rí lágbára Ọlọ́run. Ah, kí ni
Màmá, ní báyìí nísìnyí.
Nígbà tí a wá débẹ̀, nígbà tó wá di Thursday, mo wá ní ẹ̀yàn ọmọ ìkíla fẹ́ sí à ní fóònù là ní nǹkan kan, ẹ lọ ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ yín, ẹ lọ wá fóònù yà wá, kẹjẹ́ ká pè ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyìn ló ti ń fira fóònù ìràn káàdì sórí fóònù kékeré, ìràn káàdì 4,000. Wọ́n ṣe lọ yá fóònù yẹn wá nù. Nígbà tán gbé fóònù yẹn dé, a pè kò gbé, kò tètè mọ, ẹ mọ send message sí. Gbà tán send message sí, bó ṣe gbé nìyẹn. Wọ́n á ní ẹ̀ ló ta nìyẹn o, torí nọ́mbà ẹ̀yìn fóònù la fi pè ní. Àwọn àbúrò wa sọ pé ìyá mi náà ló ń sọ̀rọ̀ o, ìyá mi náà ti fẹ́ ronú parẹ́ nítorí tí yín o, ẹ ṣe video call, ẹ ṣe video call kí ìyá mi náà rí yín. Bó ṣe wá ṣe video call nìyẹn. Bàṣẹ wa rojú wa ní àmì náà láti jọ ìkí ló dé? Ó ní ìyá mi náà ìròyìn tó pọ̀ ni. Mo ní kí ìròyìn tó pọ̀ ń bẹ? Ó ní ó ti sú òun, bí ìgbà tí ibẹ̀ ẹ̀fín mi ń fẹ́ bọ́ báyìí, ó ti sú òun. Mo ní kí ló ń sú ẹ́ ń bẹ̀?
Mo lọ́dọ̀ náà kò burú, gbogbo ẹ̀ mo ti gbọ́. Wọ́n jẹ́ 20,000, kò sí kára lọ́wọ́ mi báyìí. Yá wá fún mi, send ẹ̀ sí mi, nítorí ọ̀rẹ́ náà ni mo fẹ́ lọ bìkan tẹ́ ń pè ní Àgídìgbò. Fún mi ní 20,000, send mi, ìbéèrè owó rẹpẹtẹ kí n fi wọ mọ́tò débẹ̀. Ó bá ní àyà mi ná ₦5 kò sí lọ́wọ́ òun. Mo ní kò sí lọ́wọ́ ó, ò ṣiṣẹ́ ni. Ha, ó lóun ò ṣiṣẹ́, ara òun ò dáa. Sẹ́mi rí bó ń ṣe wà ní? Mo ní mi rí ẹ, ojú ẹ̀ nìkan ni òun rí. Ó bá ní òun bá jẹ́ kí kóun so ara òun. Ló bá so ara rẹ̀. Nígbà tí ń rí tí ò bá bímọ lóṣù, yóò bímọ lóṣù tó ń bọ̀ ní bó ṣe wà. Ló bá ṣe fídíò kọ ní bá ní yé Àmínà olóyún, tá ń lóyún, níbo ló ti róyún? Ó ní máà tí òun sá sílé rẹ̀ ni. Ó dẹ̀ sọ fún un ní ìsìn pé kò sí tó òun nídìí ọmọdé bíi pé òun fẹ́ nídìí oyún. Ibi tó ń bá rí ni kó ń gbà tó pé òun ò lè bímọ síbí o, tó ń bá bímọ síbí, òun ò lè mọ nǹkan tó máa hẹ́ǹdì ẹ̀ o. Kò mú lọ síbítù, kò rẹ́rù ọmọ, kò sí kankan lẹ́yìn oúnjẹ lásán tí ń fún un. Àwọn owó tọmọ yẹn wá ní lọ tára rẹ̀ ò bá ti yá, òun ní fi ń rògùn, kò rògùn fún lẹ́yìn oúnjẹ lásán tó ń fún un. Kì í sọmọ Yorùbá, ọmọ ìlú ọ̀hún ni. Nígbà tó wá ń fún ní oúnjẹ lásán, gbà wá di àti ogun àtẹ̀mí ń sáré owó ní ìjọwọ́ ẹ̀sìn tá a gbọ́ ọ̀rọ̀ yẹn, mi ìrówó. Àwọn oní tíátà sì kún ọ̀dọ̀ wa. Èmi ní àbáfà ọ̀dọ̀ wa ni wọ́n ti máa ń ṣe tíátà. Àbáfà tí àwọn tíátà ti máa ń ṣe tíátà, àbáfà ọ̀dọ̀ wa ni. Bí mo ṣe mú ìbò ìjáàbù mi lérí inú, mo ṣe lọ bá wọn tí ẹjọ́ torí Ọlọ́run, ẹni Ọlọ́run bá bùn kó bùn mi.
Ẹ sọ̀rọ̀ sí máìkì ní máìkì tẹ́ ẹ sọ̀rọ̀.
Òun ni mo fi wá síbì. Nígbà tí mo rí ọmọ sáré bíi 10,000, mo ní à yóò gbé mi dán, yóò gbé mi lọ, yóò gbé mi bọ̀. Mo ṣe láti jẹta ni mo ti wà níbi tí mo ti ń sùn bí kí n tó wá, kí wọ́n tó gbé mi wọlé lálẹ́ láti jẹta. Nígbà tó wá di ìjẹta yẹn, àwa jókòó ń ta, ọkàn mi náà sábàlẹ̀. Obìnrin kan wà lẹ́gbẹ̀ẹ́ mi ní ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yà mi ní ẹjọ́ sẹ́ ní dátà. Ó ní dátà díẹ̀ lòun ní. Mo ní ẹjọ́
Máìkì ni ẹ sọ̀rọ̀ sí, máìkì ni ẹ sọ̀rọ̀ sí.
Mo ní ọmọ mi wà Libya báyìí báyìí. Mo sì gbọ́n téèyàn bá pè, tó bá ṣe fídíò kọ̀, mo tiẹ̀ fẹ́ gbọ́rọ̀ ẹnu rẹ̀ kí n tiẹ̀ tún mọ ibi tí ọ̀rọ̀ rẹ̀ láǹdì sí. Bí obìnrin yẹn ṣe ní ẹ̀jẹ̀ dátà yìí ó máa tó yín mánéjì. Bí mo ṣe pé torí nọ́mbà rẹ̀ rèé, bí mo ṣe pé nọ́mbà rẹ̀ nù, obìnrin yẹn ṣe bá ń sẹ́ndì ẹ̀ nìyẹn ní alẹ́ mi tá a ti jókòó ń ta ń bẹ̀ yẹn. Bó ṣe lọ́nu, bó ṣe gbé nu, gbogbo àwọn tá a jókòó ń ta lórí. N bá ní Àmínà, báwo dẹ̀ wá ní báyìí? Báwo ni o ṣe wá sóyún inú rẹ̀? Ó ló wà ń bẹ́ẹ̀. Ó lóun tiẹ̀ tí kò mí torí ó ti ní jẹjọ́ tó ń sọ̀rọ̀ yẹn, oníjọ́ kejì ló ti lé ń síta nítorí sọ pé òun ò lè bí wọn síbẹ̀ kàn pé wọ́n pa ni o. Ó nígbà tó ń wá bọ́ síta, tó ń wá dúró ní ẹnu géètì pé níbo ló ń fẹ́ yà sí, níbo ló ń fẹ́ yà, tó ń sanro gbogbo ẹ̀. Ó ní bó ń ṣe rí ọmọbìnrin kan tó yọjú nínú ilé kan nù, ló ń bá sọ sí ọmọbìnrin yẹn. Ọmọbìnrin yẹn wá sọ pé kí ló dé? Nígbà tí ó jẹ́ ọmọ Yorùbá, ó tún jẹ́ ọmọ Ìbàdàn bí. Ó ní ló wá sọ pé kí ló dé? Ó ló náà wá sọ̀rọ̀ sí i. Wọ́n ní Yorùbá ní wọ́n sọ pé Yorùbá lòun. Ó ló wá kàlàyé ara òun wá ṣe fún lọ ní ha sọfánẹ́sì burúkú nítorí tán náà ti rí. Ló bá ní kò burú, wàá mánéjì sùn bí mọ́sùn ta, torí tí wọ́n bá ka ọmọ ta bẹ́ẹ̀ yẹn, bàbá ńlá wàhálà ni. Ọmọbìnrin yẹn lọ́sàgbálé tó wà lọ́dọ̀ rẹ̀ ní ìsìn báyìí báyìí. Ló wá sọ fún mi pé kí obìnrin ọkọ obìnrin yẹn kọ́ sọ pé kí n filẹ̀ àwọn atọ́jú mo dẹ̀ jẹ́ kí n wọ́n ọ̀nà àbáyọ kó mọ̀ bọ̀ ńlé. Wọ́n ní oyún inú rẹ̀ nǹkan, Ọlọ́run sọ̀ láyọ̀. Bó jẹ́ ìró aṣọ kan ní báyìí àwọn fi pọ́n, Ọlọ́run bá wa wò. Torí ìrànlọ́wọ́ ni mo wá fún. Bí ó ṣe rí ọ̀nà àbáyọ, tẹ́ bá pè ní ìsìn yóò gbé, yóò rí. Tẹ́ bá rí kẹ́ pọ̀gá rẹ̀ yẹn sìn, kò sí lọ́dọ̀ rẹ̀, kò lè gbé.
Ọ̀nà àbáyọ.
Kò tiẹ̀ mọ ibi tó wà rárá, kò mọ̀nà àti wá Nàìjíríà.
Sẹ́yìn lówó tọ́mọ fi padà wá Nàìjíríà ni?
Yìí ní kọ́bọ̀ kankan lọ. Daddy, ìrìn àjò mi pọ̀. Nítorí rẹ̀ ni mo ilé ojúlé mẹ́jọ tí mo kọ́ sákẹ́dẹ̀mì, torí rẹ̀ ni mo ṣe lọ rẹ̀ ta pé kí n tiẹ̀ lè rówó láti fi rìnrìn àjò yìí.
Ogun láyé o.
Ṣùgbọ́n olóra ẹni tí mo fà lé lọ́wọ́, ọmọ ẹ̀gbọ́n bàbá mi ni, ṣe ló tún ta ilé yẹn tó ná owó. Ibi náà làwọn ẹni àkọ́kọ́ tí wọ́n kọ́ gun orí rédíò yìí, wọ́n ti wá gbé wa láti bí ní Sanyo ni wọ́n gbé wa lọ. Àwọn sàn wá ń sọ fún mi pé 1.5 tó yá mi yẹn, torí kélekèlé ló fún mi o, pé tó yá, tó wá sọ pé òun yá mi ni, pé tó máa ta lé òun máa yọ. Mo ní mo fara mọ́, torí gbà yẹn ara mi ò yá. 1.5 yẹn wá ń sọ sí pé òun lówó ilé tí wọ́n fi ra ojúlé mẹ́jọ, pé kí n má béèrè owó kankan mọ́. Ìwé elédè wà lọ́wọ́ mi. Mo ní ha, ṣé ìwọ ló ṣèwé fún wọn ni? Ṣéwèé wà lọ́wọ́ rẹ ni? Báwo lẹ ṣe ṣèwé? Wọn mọ̀rá láàyè ṣe o.
Ẹ̀rín yín ń pa mí. Ẹni ó ní Libya is small London and is better than Nigeria 100. Ìyá, Ọlọ́run lábẹ́ o, Ọlọ́run lábẹ́ o, Ọlọ́run lábẹ́ o. A sì wá pe àwọn èèyàn wa kan náà tó wà lọ́hùn-ún. Àwọn òde Libya rí, Ìmọ̀nà Libya, ṣùgbọ́n àwọn èèyàn wa tó wà ń bẹ̀ o, oh, boss lady àtàwọn Yorùbá community, àwọn èèyàn wa tó wà ń bẹ̀, á kàn sí wọn. Irú ìrànlọ́wọ́ tó bá yẹ pé ó rọ, ẹ mọ̀ pé kò dàbí Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, èmi náà Mo ṣe ta lé mi kí n lè rọ́nà àbáyọ.
Kò dàbí Nàìjíríà rárá. Ah! Kò dàbí Nàìjíríà Ah, ok, ara wọn náà ni.
Tí wọ́n tún wá gbowó tó tún náà. Tó tún gbowó tó náà. Mo ti rówó fáwọn ọlọ́pàá sí ni wọ́n ó ti ṣiṣẹ́ bí iṣẹ́, ṣùgbọ́n ìgbà tí kò sí kọ́bọ̀ lọ́wọ́ mi, wọ́n ní owó tó fún mi yẹn kí n rí làwọn káwọn kó fún un kó fi lé mi lẹ̀ fún mi.
Sẹ́rí
Ilé yẹn kò lóṣù 3 tí wọ́n fi kọ́
Ẹ ṣáà gbọ́ tèmi, ẹ gbọ́ tèmi kókó, ẹ jẹ́ ká ètò tó àkókò wa ti lọ. Á gba nọ́mbà ọmọ yín. Ẹ máa gbọ́ mi, á gba nọ́mbà rẹ̀, á dẹ̀ link ẹ̀ mọ́ àwọn tó wà lọ́hùn. Gbogbo ìrànlọ́wọ́ tó bá lè ṣe tí ó fi wálé, Ọlọ́run ó jẹ́ kí gbogbo ọgbọ́n tí wọ́n bá ta, kọ́lọ́run kó jẹ́ kó bá ìfẹ́ rẹ̀ mu, kọ́lọ́run jẹ́ ó bá ìfẹ́ rẹ̀ mu, kọ́lọ́run kó bá ìfẹ́ rẹ̀ mu. Ó yàtọ̀ gédégédé sí Nàìjíríà, ó yàtọ̀ gédégédé. Ẹ mo kàn fẹ́ máa lọ ni, mo kàn fẹ́ tó bá ti dọ̀hùn báyìí àti padà ìnira ni. Tó bá ti dọ̀hùn báyìí àti padà ìṣòro ni. Tó bá ti dọ̀hùn báyìí àti padà wàhálà fìtínà ni. Ah, wọ́n ti ta lé ilé, wọ́n ti ta, ẹ ti ta, ẹ ti ta àbí?
Ẹni ọmọ ẹ̀gbọ́n bàbá mi tí ó tó ta ni kò kówó sílẹ̀. Wọ́n ní èrò London kan pé òun ló ta lé fún àwọn ẹnjíníà rẹ̀ lọ́ba rà.
Tí wọ́n ti wá wọ́n ti tún lè ṣe ni.
Láàrin oṣù 3 wọ́n dáwó, wọ́n ẹ̀sẹ̀ wá bẹ̀rẹ̀ omi àti fẹ́ǹsì àti gbogbo ẹ̀, wọ́n dáwó, wọ́n ẹ̀sẹ̀ wá bẹ̀rẹ̀, wọ́n ẹ̀sẹ̀ wá kọ́ èmi.
Ẹni tó wá ta
Láì rí ìwé, láì rí nǹkan kan.
Ìwé sì wà lọ́wọ́ yín?
Ìwé ń bẹ lọ́wọ́ mi.
Ìwé wà lọ́wọ́ yín?
Àjọ débì mi àti ìwé lájọ débì yìí. Kódà pásọ̀ Pásọ̀ ni wọ́n ṣèdájọ́ wa, àjọ wa wá bí.
Ẹ sì gbowó lọ́wọ́. Ìwé ilẹ̀ yẹn Ń bẹ lọ́wọ́ yín?
Ilé ẹ̀ ń bẹ lọ́wọ́ mi. Ń bẹ lọ́wọ́ mi.
Ẹ sì gbowó lọ́wọ́ ẹni tí ó bá yín tà?
Mi gbowó lọ́wọ́ ẹ̀.
Kò sí wàhálà, ìyún náà tún dá báwọn.
Ìwé ń bẹ lọ́wọ́ mi.
Ẹ ìyún.
Bí ọmọ náà ni mo ṣe tà á.
Ìyún ọ̀tọ̀, màmá, ẹjọ́ yín pọ̀. Ah. Ah. Nígbà tí ìwé ti wà lọ́wọ́ yín yẹn, ìyún rọrùn.
Ẹ ó wà lọ́wọ́ mi.
Ńgbò bá di bílẹ̀ bá mọ́, àfààní láwọn tí a kọ á pe àwọn ènìyàn yóò bá tiẹ̀ wá tà ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ bá yín sọ. Ńgbà ìwé ti wà lọ́wọ́ yín.
Ìwé wà lọ́wọ́ mi.
Ẹ fọkàn yín balẹ̀ nípa yín, ẹ fọkàn yín balẹ̀. Ẹni tó rà ni yóò kó má jẹ́ pé ẹni tó sì lọ bóyá ti lọ ṣèwé fẹ́ẹ̀kì ìwé kan tó fi talẹ̀.
Ẹni tó fẹ́ ṣe náà ni wọ́n ní kán kówé tán fi talẹ̀ wà kò wá ṣe é kólẹ̀.
Kò sí wàhálà, ńgbò bá dọ̀la á ṣiṣẹ́ lórí yẹn. Ní tọmọ yín, á gba nọ́mbà, á lè kẹ̀ mọ́ àwọn tó wà ní Libya. Ọlọ́run ó ṣe nírọ̀rùn.
Àmín o.
Gbogbo ọ̀nà tó bá fẹ́ gbé gbà, Ọlọ́run á jẹ́ kó bá gbogbo ìgbìyànjú tó bá ṣáà ṣe, Ọlọ́run á jẹ́ kó work.
Àmín o. Àmín o.
Ọlọ́run á jẹ́ kó work.
Àmín o, ẹ ṣeun o.
Ọlọ́run á jẹ́ kó work. Ẹ dìde.
Ẹ ṣé o.
Ẹ dìde.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àtẹlé, tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ìkànnì yìí wò mà ní. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi ń tẹ̀lé ìkànnì Agidigbi Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùà. Ire ló tún padà bá yín o.